Àrá ọmọ lójú ara bá mi àrígbà ọ̀tá ṣẹ́gun kékeré lọ́bọ̀ mi ti burú lọ́ṣọ́ abẹ́fẹ́lẹ́ mi àbẹ̀bí ò gbọ́dọ̀ tíjú àti gé wọn níbi oge ṣíṣe. Ìbọn mi dà lábùtúkẹ́ inú omi gbóná ni mí, ìjàmbá kan ò ní mi ṣe. Èmi Àbẹ̀bí Ẹlẹ́dùn Àrà ni ó rẹ́yìn gbogbo yín nítorí ifá ní rẹ́yìn ni ó tẹ̀. Àbẹ̀bí Ẹlẹ́dùn Àrà o.
Ọlọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀ torí paramọ́lẹ̀ Àbẹ̀bí kọ̀wọ̀ sí dìgbòlú dìgbòlú àsáparí dìgbòlú aláṣejù ṣé ń wọ́ ni àbẹ́ ń tọ́.
Hi, lovers of good movie. My name is Oluwafisayo Olamide Amodemaja, popularly known as Abebi. I am an actor and a filmmaker. Ení yìí, mo mọ̀ pé tí màmá wonder pé ewu làbẹ̀bí kó sí i. Ewu ní ìrùkẹ̀rẹ̀ tó dì mú yìí. Mo wà lórí set movie tá à ń pè ní Àbẹ̀bí Ẹlẹ́dùn Àrá. Title alone, ó ti speak a lot. And this character was a very, very challenging character for me.
Ta ló dẹrọ lẹ́wọ̀? Erin lọ lóko, àgbẹ̀ ń tàka. Bàbá bàbá, ta ló fẹ́ kọ́kọ́ péré? Ta ni ó fẹsẹ̀ lẹ́sẹ̀ rìn? Àjànàkú kúrò lẹ́ni abáláǹtì lórí afárá. Òun wá láǹtakùn tí ọ̀nà fìtílà gbẹngbẹlẹ kú orí ọ̀sà tọ́jú ẹ̀rẹ́ fẹ́ sí ọ̀run làlà. Ìwọ dùgbò èmi, ó dùgbò èmi kẹ́dúkọ èmi mà ní túbúrú rẹ̀ kọ́kú.
Èèwọ̀! Inú pákápáká làwọn ń gbé yọrí. Ọ̀rọ̀ rẹ̀ kọ̀ ẹnu bọ́ jáde. Mo pa kí pípa jùbà fẹ́yìn ìyá mi àjẹ́.
Ẹ́ẹ̀, ó tiẹ̀ dá báwọn, ó tẹ̀ Ṣàngó kọ́ ni mò ń wò lọ́wọ́ rẹ̀ yìí. Ọ̀dà báwọn wọ́n mi wò, dídáhùn la fi ń pa wọn, Ṣàngó náà ni wọ́n fi pa wọn. Ṣàngó, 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 kí làbá ṣe fún Ṣàngó? Àbàbẹ́ làbá ṣe fún Ṣàngó àbàbẹ́ olùkóso ọ̀yára iná, iná lójú, iná lẹ́nu, àkàkà yẹ́rì yẹ́rì.
Ṣé gbogbo ẹnu ẹ sán? Ọjọ́ tí gudugudu bá yà, ọjọ́ náà lẹ́rù rẹ̀ ń tú palẹ̀. Ẹrù rẹ̀ tú palẹ̀ lónìí.
So make sure you watch the movie when it is out. Abebi Ẹlẹ́dùn Àrà.
Àìlọ́ba ká lójo, béèyàn bá lọ́ba tó bá lójo, ṣàpàná ní parú olúwẹ̀ sí gbàgede.
Àpárá o! Kókó bí abala, bíyá bíyá, bí ẹrù bí ẹrù, títí títí o, àjọlẹ́yọ̀ tó fẹ́ kojú tó fẹ́.
Líkòsì, ìyálóde, ṣé kí n dé?
Èèwọ̀! Awo erin ni ẹnìkan kì í tẹ́ sùn. Bó o bá dé, ohùn ó wọ̀ ọ́.
Ilẹ̀.
Lónìí tó o pè lọ́jọ́ ayọ̀ rẹ, èmi Àbẹ̀bí Ẹlẹ́dùn Àrà wá láti wá sọ́ dìbànújẹ́ fún ọ.
Ìwọ ẹ̀wẹ̀wẹ̀.
Lónìí ló sì wọ̀ káàlẹ̀ sùn.
Ìwọ ò tó bẹ́ẹ̀, wọ́n pa ọ́ lónìí.
Irọ́ ló pa.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, torí páńpẹ́ tó bá ló wọ́n sọ dẹ́gbẹ́gà ẹ ké fún ẹ pé rọ́ ni ìgèrè tí ọmọ àmọ̀tẹ́kùn yọ ní ìtàkùn ó dá yàtọ̀ wá kẹ́ ẹ tó fòwú aláǹtakùn sọ.
Agorí ilé fẹjú àbúrò dáadáa Ṣàngó.
So make sure you watch the movie when it is out. Abebi Ẹlẹ́dùn Àrà, produced by Muyideen Raji, directed by Wasiu Owoiya, and it will be showing on Okiki Premium TV. Ẹ make sure pé ẹ wo movie yìí o, torí wípé Àbẹ̀bí dé, Ẹ̀dùn Àrà dé.
Ọlọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀ torí paramọ́lẹ̀ Àbẹ̀bí kọ̀wọ̀ sí dìgbòlú dìgbòlú àsáparí dìgbòlú aláṣejù ṣé ń wọ́ ni àbẹ́ ń tọ́.
Àwùgọ́gọ́ rẹ ti ń kábì tí ń káwùsà, ó ti gbẹnu lẹ́dí ẹ̀yìn lónìí gangan ló ya pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ èní ló wọ káalẹ̀ sùn.
Irọ́ ló pa. Orógbó Òṣùgbó, Ọ̀rúnmìlàgbó, ọmọ àgbo tiẹ̀tiẹ̀, adíá fún ọba Mákì tí ń ṣọmọ bíbí inú ọba àrìṣà. Ṣàngó Àràbàbí o, iná burúkú tí ń já láṣejù, àkàtà yẹ́rìyẹ́rì. Èmi Àbẹ̀bí Ẹlẹ́dùn Àrà, ọmọ arígbà ọ̀tá ṣẹ́gun, àríra mo ṣẹ́gun elétọ́, àríra ọkọ̀ yá o.
Mo wọ́ kàkàkí, mo dẹ̀ gbé kàkàkí dání. Ìgbà tí mo wọ́ kàkàkí tán, mo wá tapá kàkà. Mo bọ́ kàkàkí, mo fi kàkàkí kan sílé mi. Oh. Mo bá tèmi lọ, èmi ò máa mọ́ gbá tálákà kí kàkàkí mọ́lẹ̀ tó mèrè. Jẹ́jẹ́ ni mo jókòó, mo bẹ̀ yín ayé ẹ má kọlù mi. Ayé yéyé, ẹ má sọ mí dọmọ ayò. Ẹ má sọ mí dọmọ ayò, eré là ń fọmọ ayò ṣe o. Ayé yéyéyéyé, ẹ má sọ mí dọmọ ayò. Mo bẹ̀ yóò, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o, eré là ń fọmọ ayò ṣe. Last Friday, last Friday, last Friday, last Friday, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ o. Ojú mi lójú kàyéfì. On the 27th of August, Friday, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀.
Darasimi.
Olúwatìmílẹ́yìn.
What's today's date?
27th of August, the last Friday.
You remember what you promised for today?
Yes, I remember. And I am keeping to my promise.
Darasimi ṣe kíni?
Darasimi ti kú.
Darasimi kú?
Bẹ́ẹ̀ni.
Ti fi kú ṣàgbà wa. Ó ti lọ.
Darasimi ti kú.
Darasimi ti kú. Ẹjọ́ ẹjọ́, kí ló ṣe?
Mummy ẹ̀ náà ló sọ fún mi pé ó kú.
Mummy ẹ̀.
Just calm down, please.
Darasimi ṣe kíni?
Timmy, please don't do this to yourself. Stop.
Darasimi ṣe kíni? Ó ṣe kíni?
Ó ti kú. Stop now. Why tó ń ṣe bí obìnrin báyìí now? Má ṣe báyìí now. Stop now.
Darasimi ṣe kíni?
Calm down.
Ṣé o fẹ́ kí èmi náà máa sọ ẹkún ní sìn now? Stop! Èmi náà máa ké mi ké. Timmy! Tìmílẹ́yìn! Timmy! Timmy! Àánú bọ̀bọ́ yìí ń ṣe mí. Àánú ẹ̀ ń ṣe mí gan ni wo bó ṣe ń ṣe. Àwọn méjèèjì ti love ara wọn jù.
Ẹ ṣe báwa náà love ẹ, ó jẹ́ ju àwa náà. Tó bá dẹ̀ sọ fún máa bọ̀ náà.
Bó ṣé wọn náà rí bó ṣe ń sáré lọ ní ọkùnrin náà kì í ṣobìnrin.
Kẹ́ jẹun ẹ̀ jẹ́, kẹ́ mú ẹ̀ mú mi, nǹkan tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Ah! Mi ò jẹ́ o, ẹnu wo ni mo fẹ́ fi jẹ o? Ọmọ mi dà, Mọ́rọ́kejì dà, dára sí mi. Aṣọ kan tí mo sá sórí nǹkan ọmọ aráyé ti gbà lọ́wọ́ mi o. Yéé yéé yéé, iná jó mi o, iná jó mi o, iná ti jó mi o.
Ó kúkú yọ lọ́hùn mọ́ mi. A ní kẹ́ tí ẹ fi nǹkan díẹ̀ sẹ́nu, bó tiẹ̀ jẹ́ díẹ̀ kárùn rírun nǹkan dì mú. Ẹ jọ.
Ìwọ lọ bá wọn pògì, wọ́n máa mú.
Dára sí mi o. Ah! Mi ò mọ̀gí o, mi ò mú kankan o, mi ò mú kankan.
Ẹ kú jókòó ma. Ẹ wo, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ bá mi dúró tì wọ́n kọ́ má lè rọ ẹ jọ. Ẹ báwo ni?
Ètò ti tó sá.
Ah!
Ẹ pẹ̀lẹ́ mọ́.
Wọ́n ti ṣe gbogbo ètò o.
Èmi ò máa mọ́ gbá tálákà kí kàkà kí mọ́lẹ̀ Jẹ́jẹ́ ni mo jókòó, mo bẹ̀ yín ayé ẹ má kọlù mi.
Dára sí mi, dára sí mi, mi ìtura, dára sí mi. Mo ní kó jẹ́ kí n débẹ̀. Ẹ jẹ́ débi ẹ̀. Wọ́n ní rárá.
Mọ́mí, dára sí mi ńkọ́?
Yẹ́ẹ̀! Tìmí lẹ́yìn dára sí mi ti kú ọ́. Yẹ́ẹ̀! Dára sí mi ti kú. Ọmọ mi ti kú. Dára sí mi ti kú.
Mọ́mí, òun wá dàbà yìí.
Wọ́n ti gbé lọ. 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 Wọ́n ti gbé dára sí mi lọ. Wọ́n ti gbé dára sí mi lọ. Mo ní kó jẹ́ ní dára sí mi. Wọ́n ní kí n bá rí o. Wọ́n lé wọ̀ ní o. Wọ́n ti gbé dára sí mi lọ o. Wọ́n ti gbé dára sí mi lọ. Wọ́n ti gbé dára sí mi lọ. Mi ì dára sí mi mọ́. Mi ì rọ́mọ mi mọ́. Mi ì rọ́mọ mi mọ́. Mi ì.
Lecture máa yẹn. Oh my goodness. Oh, ṣé kò ṣáà serious?
Kò kíkọ́ lọ yọjú sí wọn ṣá.
But má gbàgbé o, next week ní exam o. O ní láti tètè. Okay, better. Èyí bá mi kí wọn o.
Baby.
Hey.
Good afternoon.
Yeah, good afternoon. How you doing?
Babe.
Yeah.
What are you still doing here?
Ìwọ náà ni mo ń dúró dè. Èmi tẹ̀ ti ṣetán pẹ̀lú classes mi and I felt like I should wait for you.
Ṣo mọ how many hours tó fi dúró?
Yeah, mo mọ̀ pé máa pẹ́ kó tó ṣetán, mo dẹ̀ kó máa dúró the time yẹn. But you don't expect me to go home? Why I haven't set my eyes on you? Impossible now. Mo máa dípò dọ̀là ká tó ríra. No, mi ò lè ṣe rẹ̀.
O ṣáà dẹ̀ ti rí mi nísìn.
Yes. Ó lè jẹ́ ká máa lọlé.
Hmm?
Yes.
Lọ síbo?
Ilé.
Ṣé o fẹ́ sọ fún mi pé o ò rí àwọn ọ̀rẹ́ mi ní jókòó? They've been waiting for me. Èmi gan ni mo tún dá wọn dúró and èní yìí àti fi plan pé we wanna have girls outing. So.
See baby, má bother, you can go. Yeah. Yes now.
What's the big deal? What kids? Ṣé o fẹ́ pọ̀ wá?
Àbí now.
Please, you can go.
Má lọ jàre, má worry.
Ẹ ní sùúrù. Are you sure I can live with him? Because mo mọ̀ yín o, nísìnyí mo máa dé padà, you be asking me to pay fine.
Oh, kò ní ṣẹlẹ̀. We promise.
Wọ́n ní kẹ́ máa lọ.
Oh, thank you guys. So we can
So, With him?
Welcome. Yeah.
Are you sure?
Yeah.
Okay.
Thank you. So, only my love.
Of course.
Ẹ ṣé gan ni.
Now
You guys are the best.
All right, now have a great day.
Thank you.
Okay, have fun for four.
Okay. So ìwọ ló kọ́ máa ń take gbogbo nǹkan serious pé kí wọ́n ti jẹ́ ká lọ.
Báwo ni lecture? Báwo ni lecture?
To be sincere, Simi Phillips àti Olúwadára Simi, mo appreciate relationship wọn gan-an.
Hello. Like hello. Seriously?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Like you're staring.
How?
How? Babe, please, if I'm wrong, kindly correct me.
okay,
I hope, I think, and I pray that you're not jealous of our friend.
Mm-hmm.
Yeah.
Jealous of you.
Our friend, Simi.
Wait, mo máa jealous Darasimi. Ọ̀rẹ́ mi màá ní. Má ṣe bẹ́ẹ̀ náà. Mi lè ṣe gbogbo wọn nínú campus nínú ọ̀la mọ̀ pé Simi Phillips, everybody like ẹ̀. Wọ́n appreciate dress sense ẹ̀. Bí mo ṣe rí ilé ni, I was like, "Ah, this guy is cute, ṣá." Like everybody knows he's cute, smart, intelligent, fashionable. And to crown it all, gbogbo ẹ̀ la mọ̀ pé genius ni. And genius Olúwadára sí mi.
Can you just shush your mouth? You don't have to talk.
Ara ló máa mọ̀ ní àmúdi wèrè gidi lára ta Because you're not supposed to notice all this about your friend boyfriend.
Kí ni reason tí ara ta ṣe máa pè? You don't tell me that.
I'm telling you.
What's wrong with that? Má sọ bẹ́ẹ̀ mọ́ now. There's no bad thing in that. Pé bóyá kí n appreciate ẹ̀. Ah, ah, what's the big deal?
No, don't even tell me. You're praising your friend boyfriend like this.
It's crazy. Are you serious?
Mi ò understand ẹ̀yin. Mi ò mọ ibi tán ti tọ́ yín tẹ́ fi feel pé kò yẹ kí n lè appreciate.
We are the ones supposed to ask you that who raised you, because this is extremely ridiculous.
Ẹ má get me wrong.
I'm really not interested.
Ẹ má get me wrong o.
Jẹ́ à máa lọ.
Gbogbo nǹkan ló máa ń gbòdì lára ilé. Ṣé wọn appreciate ẹ? Ṣorí dára sí mi. Gbogbo tí tó ń sọ látàárọ̀, mo gbà ọ́. Bọ́lẹ̀ tó mẹ́nu lé. Irọ́ ni. Gbogbo ọ̀nà la mọ̀ pé tókùnrin bá ti fẹ́ gba nǹkan lára obìnrin náà máa ṣe bí ẹni wípé èyí nǹkan kan special. Ìwọ jẹ́ kó rí gbogbo nǹkan tó fẹ́ rí, kó rí gbogbo nǹkan. Wàá rí true colour ẹ̀.
That is not true, babe. Nǹkan tó sọ yẹn is absolutely false.
How?
Tìmílẹ́yìn tèmi ò kí ń ṣe irú ọkùnrin bẹ́ẹ̀. Do you understand? I don't know the kind of people you have been meeting, but sori Olúwatìmílẹ́yìn mi is a different species. Ọlọ́run dìídì dá fún my own personal thing. So please say something else. Tìmílẹ́yìn's love for me is unconditional. Yes, baby.
Hello. Òkùnkùn oníkùn kó nínú máa mú mi.
Yes.
If she's emphasizing on it, that her own Timileyin is different from every other guys, so be it.
Thank you.
Nǹkan tí mo kàn máa advice ẹ ni wípé jẹ́ kí ojú ẹ farabalẹ̀ kó lè rí mú o. Because when you trust a man this much, tí o bá rí betrayal látọ̀dọ̀ ẹ̀, it's going to break you to pieces. And so please, I can't stand to see you heartbroken. She said we can do anything
I know.
To test love for her.
test his
No problem.
So now let's come up with a plan.
Okay.
Okay, is that what you guys want?
That's what we are going to do.
Tí n bá win nǹkan, kí ló máa ṣẹlẹ̀? Lunch?
That's on her.
Like, what? No, kí ló máa ṣẹlẹ̀ tí n bá win?
Kò lè win. Ṣe bọ́.
Mi ò lè win. Okay, let's bet it now. Tí n bá win, kí ló máa ṣẹlẹ̀?
You take her best wig, abeg.
You know, no, don't do that. Please, don't do that.
Okay, I think there's a bag I saw. That one tí mo tó lọ́jọ́ yẹn tí mo ní kó fún mi tó fún.
Oh, no, Mo máa dáná.
I will take that. No, I will take that.
Mo máa dáná fún
No, mi ò gbà ó, mi ò gbà. Ṣọlá tẹ̀sí náà.
Yeah, hello? I can't find you girls. Níbo lẹ wà? Ṣé ń rí wọn ni? Níbo lẹ? Eh? Níbo lẹ wà? Hello? Dára sí mi ń kọ́ gbẹ́ ìṣí ẹgbẹ́ fóònù fẹ́ jẹ́ bá sọ̀rọ̀. Kò lè sọ̀rọ̀ kẹ̀. Kò lè ṣe kí ni? Ẹ́? Àti wà ń bí báyìí. Níbo lẹ wà? Hello, àti wà ń bí báyìí now. Ṣé bẹ́ẹ̀ sọ pé sport complex lẹ wà? Ah, really? Where are you guys? Hello? Hello? Ah. Dára sí mi ńkọ́?
Actually, ara ẹ̀ ti ń balẹ̀. Ó kàn jẹ́ pé kò tí ì sọ̀rọ̀ ni.
Ó máa wà okay.
Kí ló ń sọ yìí? Ara ẹ ti ń balẹ̀, ó máa wà okay. Where is Darasimi? I need to see her.
Wọ́n ní pé bo ní Darasimi wà? Where is she?
Ẹ wo, ẹ jẹ́ ká gbé lọ sí hospital, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
A má sọ pé kí n relax now. Ẹ ń sọ ìfẹ́ ayé mi lẹ̀ ń sọ̀rọ̀ nípa yìí now. Ẹ dẹ̀ ń sọ fún mi pé kí n relax, ẹ gbé mi lọ sí.
You see, I told you guys. Ṣó ti wá tán? Ṣojú ẹ ti já báyìí? Hey baby, it's a prank. Come on. It's a prank. Wo?
It's a prank.
Ṣojú ẹ ṣáà ti já ń sìn. Have you guys seen what you've caused? Eh? Babe, it's okay.
Babe, kí ló tó ṣe báyìí sí mi now?
It's a prank.
Ah, but ah, come on. You just.
It's okay now.
You scared me.
At least you're here. I'm fine. Come on.
Ah, tí wàá jẹ́ kẹ́rù bá mi. Ah.
It's okay, babe. Ìwọ, just go and get my bag ready.
That's
Mi ò fẹ́ gbọ́ story o.
Ẹ má jẹ́ ká ṣe.
Ká má ṣe kí ni? I even have a witness here. Ṣó ti gbàgbé ni? Yes.
Funny. So you guys actually went on a bet because of this?
Ẹ funny.
Bá mi bẹ̀. It's okay.
Ẹ ti bet lé wa lórí àbí, and ẹ ti win. But we're gonna come back for you guys. And trust me, ẹ ní get wa.
Àǹtá ló sọ fún ẹ pé àsì nílé. Àbí?
Ẹ ti ready fún wa. Bẹ́ẹ̀ jọ nítorí Ọlọ́run má ṣe nǹkan tẹ́ ṣe ni. Ẹ fẹ́ pa mí. Ẹ mọ̀ mo ṣe nífẹ̀ẹ́ dára sí mi. Ẹ̀mí mi. Ayé mi.
Oh my goodness.
Ẹni bí ọkàn mi. Ah, aṣọ tí mò ń wọ̀. Oúnjẹ tí mò ń jẹ. Ẹ má ṣe báyìí sí mi. Ẹ ti fẹ́ mẹ́mí mi ló ti fẹ́ pa mí. Dára sí mi.
I told you.
You know, babe, you see, for this, I'm gonna take you to our favorite campus cafeteria. Kò tiẹ̀ wá lọ jẹun, kò mú nǹkan sí mi lọ́rùn. Ó try. No, you got this one.
Okay, babe, but we are not going alone. We are going together. They are coming with us. Àbí ṣé bí o pa yín ni?
Ebi ń pa wá.
So, let's go together.
Guys, ẹ wo bí bá ṣe ń sáré bọ̀ lẹ́ẹ̀kan yẹn, tí kan náà bá ṣubú tó bá dára páńkọ́.
Ẹ wo, ṣeré tí wọ́n sọ yẹn kò kàn mí. Ṣeré tí wọ́n sọ last yẹn more interested in.
Yeah. We go together.
There are three, we are four.
We are four.
Ẹyọ kan extra.
Ìwọ máa dúró.
Láti bo síbo. Please, let's go, guys.
A máa lọ together ni.
You know these guys, They're good friends.
Yeah.
You get, you know. Me sọ fún wọn sọ fún mi pé they have to come with me, and as a matter of fact, I actually wanted to stay by, but you know, you're fine. Sure.
But they want me say, but it's good that you.
Aláǹtẹ̀rẹ̀ o. Ó dá láǹtẹ̀rẹ̀ o. Ó dá láǹtẹ̀rẹ̀ o. Ìyá ní ń bomi lé fọṣọ. Àǹtẹ̀rẹ̀. Bàbá ní rodò rèwẹ̀ o. Àǹtẹ̀rẹ̀ o. Mo dòdò mo bólúwẹ̀rí. Àǹtẹ̀rẹ̀. Ó dá láǹtẹ̀rẹ̀ o. Ojú mi ro ní kókókó.
Yeah, ó ṣe é gbé fún mi. Sọ́sà ọba, mo ní kó má máa gbé kọfí fún mi láì mú sọ́sà ìwọ̀, but it's okay. Málọ́málọ́.
Hey, sure, Daddy.
Hello, son.
Sir.
Ṣé wàá pa?
I'm okay. Are you not go?
Èmi náà mi wà pa anytime, any day. Ìwọ ló kàn jẹ́ ká òbú agbọ́n rárá, ó ń dọwọ́rù.
Kí ló ṣẹlẹ̀, Daddy?
Mo rí wípé nǹkan kan distract attention ẹ lọ́dọ̀ mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo ṣú ọ̀pọ̀ ọmọbìnrin kan is now in your life tí ò tiẹ̀ jẹ́ onítáì fún bàbá ẹ̀.
Ọmọbìnrin? Ọmọbìnrin bíi ti báwo? Àbá, Daddy, àìsàn máa sọ̀rọ̀ báyìí. Ṣé máa lẹ́ẹ̀mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Dárasími? Kò tiẹ̀ tí pẹ́ náà. Ẹ dẹ̀ mọ̀ bí mo ṣe love Dárasími tó. You know I can't even trade her for anything, even in death. Mi lè trade Dárasími for anything o. Ah, no, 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 kò tẹ́ ń ṣe. Mi ti ẹ̀ ra Daddy, mi ráyè ní obìnrin. And as a matter of fact, mo ṣe wà, Daddy, I just wish I can picture Dárasími. Or let me just see her. Kí n bá sọ̀rọ̀, kí n béèrè lọ́wọ́ pé kí ló pa, báwo ló ṣe jẹ́, kí n kàn.
Ọlọ́run ní jẹ́ kí n ṣẹlẹ̀. Tìmílẹ́yìn, I am your father. I am your biological father. And I've been responsible as your dad láti jọ́ tó ti mọ̀ mí. I will be the last person tó máa ṣì ẹ́ lọ́nà. Yorùbá dẹ̀ bọ̀ wọ́n ní iye kan alábàáhùn kò ń jù báyìí náà lọ. Èmi rèé, ìwọ rèé. Listen, ọ̀tọ̀ ni ará ọ̀run, ọ̀tọ̀ ni ará ayé. Ẹ jẹ́ kára ọ̀run kó máa ṣọ̀run, kára ayé máa ṣayé. Alààyè ni wọ́, ó ṣòkú. You understand? Ìyẹn ni. But the most important point ibẹ̀ gangan ni wípé àwọn ayé ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní ròròkúrò. Ah, kí ni ṣe Tìmílẹ́yìn tí ikú Dárasími wá mú lómi tó báyìí?
Ṣé kìí ṣe pé ó mọ̀ ń pa ikú ẹ̀ ṣá? Bẹ́ẹ̀ ni, wọ́n lè rò ó, wọ́n lè rò ó, oríṣiríṣi lèèyàn. And that is the more reason why you've got to be careful. You raise it completely from your system. That's it.
Daddy, is that what you think?
It is what I know.
So I don't care.
Huh?
Yes. Ìkan tó bá wù ẹ́ lẹ́nu ló lè fi ẹnu ara ẹ̀ sọ. Ìkan tó bá wù nínú ló lè fi inú ara ẹ̀ rò. I don't care. I love Darasimi and mi ò kàn lè gbàgbé ẹ̀ bẹ́ẹ̀ yẹn. It's not possible. I don't care. And I will repeat it. I do not care. Daddy, máa tún sọ, ṣé rí, mo wish kí n kàn lè rí Darasimi. Kí n kàn rí kókó lè sọ orúkọ tó pa fún mi. Yes, kí ló kọ́ mi kankan táwọn èèyàn fẹ́ sọ? What do they know about love? Kí ló mọ̀ nípa nǹkan tó wà láàrin mi àti Darasimi? Ẹ wá jókòó, ẹ sọ fún mi pé nǹkan táwọn èèyàn máa sọ. What do they even know about me and Darasimi? They don't even know Jack. They don't know nothing. I'm going to live my life thinking about Darasimi. I will. And I don't think I'm snapping out of it anytime soon, sir.
Tìmílẹ́yìn, Tìmílẹ́yìn. Yeah. Mo ṣe wá ń rí wípé wàhálà wà ní. Ah, wàhálà wà o.
Bọ̀wọ́ Pẹ́yẹmí, ṣé mọ̀ pé nǹkan kan ṣì ń bá fún mi nípa ọ̀rọ̀ Dárasími àti Tímì? Yeah, gbogbo wa la mọ̀ pé àwọn méjèèjì nífẹ̀ẹ́ ara wọn. Bọ́ látìgbà tí Dárasími ti kú, bí Tímì ṣe ń ṣe, mi ò understand. Láì kí n ṣe pé bóyá wọ́n múlẹ̀. Kásẹ̀ wá sọ pé wọ́n múlẹ̀ yẹn náà, kò yẹ kó lè tó lè nà ó. Ṣe bó kú nígbà tí wọ́n ṣe pé wọ́n dára wọn. Wọ́n náà dẹ̀ máa lọ síbi tẹ́ ti múlẹ̀ lọ túra yín ká wà move on pẹ̀lú life ẹ̀.
Doris, wọ́n ló ń sọ̀rọ̀ báyìí. Àwa tí Dárasími jẹ́ ọ̀rẹ́ wa gan, tájọ wà nínú room yìí, tá a rí mọ́, ṣé àáfìlẹ̀ lára wa? Ká máa sọ pé boyfriend.
Ṣó mo nǹkan? Mo understand. Bọ́ nǹkan tèmi ń sọ ò get. Kò yẹ kó tó yẹn náà. Ah, wọ́n ti máa jẹ, wọ́n ti máa múlé wọn náà. Ó yẹ kó ti kúrò lára títẹ náà nìkan tí mò ń sọ. Bọ́ ṣó fẹ́ gbọ́, ṣe bọ́kùnrin ni gbogbo aládẹ̀mọ̀ pé tími tó ń wọ̀ yẹn spec everybody nínú ọgbà. Òun gan lójú aṣẹ́wó, ó ní statue aṣẹ́wó tó máa ó máa pè tòkè tílẹ̀.
Wọ́n máa sọ bẹ́ẹ̀ mọ́jọ́, ṣé o mọ bí bọ̀bọ̀ yẹn ṣe love Dárasími ṣá?
Báwo?
Ó love like, ṣe bí wọn náà máa admire love wọn gbà yẹn.
Tí mo bá àgbà yẹn ẹ̀kọ́ yẹn, wọ́n sọ pé kó má mú bọ̀, ṣé kí n má tẹ̀? Ó kàn lè jẹ́ wípé ó kàn ṣe for a gram, ó kàn ṣe fáwọ̀ rẹ̀.
Doris!
Ó ti ń jọ pọ́n pretend lójú mi náà.
Ah, okay.
Jẹ́ kí n sọ kankan fún ẹ. Tí ó bá rí ọmọ tó dúró re, tó dúró tán, síwájú ẹ̀ ga, tẹ́yìn ẹ̀ ò bad. Ṣé kábẹ́ẹ̀tì? Tí mi máa bá ẹni yẹn lọ. Wàá rí pé mo sọ bẹ́ẹ̀, ṣé gbogbo nǹkan tó ṣe kò kàn fẹ́ ká máa feel bad ló ṣe jọ pọ́n pretend, tó ti ń jọ pọ́n pretend lójú mi. Because àwọn tó bí dára sí mi gan lè ṣe gbogbo ilé ìtàn ṣe yìí, so àṣejù ni.
Ọlọ́run ò ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí i.
Kò ní ṣẹlẹ̀ sí anybody.
Àmín.
Wọ́n mú mọ̀ pé òun náà ti move on ní corner. Ó kàn ṣe lè fáwọn ọmọ school yẹn.
Báwo ló ṣe mọ̀?
Okay.
Ó ní problem.
Okay. Mo ti gbọ́, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀.
Wọ́n ló mọ̀.
Ìgbà wo ló lọ fún lecture àbí ò lọ lẹ́nu?
Wo babe, kí n má parọ́, kò mú mi lọ.
Kí ló dé?
Sórí màá Mr. Balógun Wàsíù yẹn, ayé wọn ti bàjẹ́, bíbá mi lọ dúró sí, so mo ní choice, mo ní láti lọ.
Irọ́ ni, lecture Mr. Balo ló ní. Ah, o gbọ́dọ̀ lọ. O gbọ́dọ̀ lọ, ayé mi máa ní lára. Tó ṣe gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí mi.
Kí ni ẹ̀?
Wọ́n ti jí mọ́tò wọn.
Irọ́ ni.
Ó gbọ́.
Sọ́pọ̀ lọ, ìgbà wo nìyẹn ṣẹlẹ̀? Mi ò gbọ́ kankan o.
Ó ń ṣe news inú ọgbà. Ṣé o rí ọjọ́ tí wọ́n jí mọ́tò wọn? Gbogbo wa ń jubilate.
Ọlọ́run.
Inú wa dùn. Kó deadly. Inú wa dùn pé máa yẹn ti sọ mọ́tò nù.
Ó ti dà, wọ́n máa tó jí àwọn gan gbé.
Ọlọ́run Má ṣe bẹ́ẹ̀ náà.
Mi tiẹ̀ wá lọ mọ́. Wọ́n burú, yẹ́n wọ́n náà mọ bó ṣe máa ń ṣe fún wa.
Ọ̀kadà ló máa ń gbé gbogbo orí wọn báyìí kíkí eruku ní ọ̀kadà ní lẹ́tọ́rà wa ń lé mú sí. Tó bá rí wọn lórí ọ̀kadà báyìí fẹ́
Wọ́n mọ̀ wọ́n ṣèkà.
Ẹ wọlé sà. Ẹ sà, ẹ wọ́n dáàdì. Ẹ ká sà. Á lọ. Lábẹ́rẹ́ dáhùn jẹ́. Dáhùn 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 àti Dọ́lápọ̀. Dáhùn dọ̀.
Ǹjẹ́ Tìmílẹ́yìn ti padà sí school?
Ah, wọn ò tí ì padà o. Wọ́n wà nínú ilé.
Omi pé Tìmílẹ́yìn ṣì wà nulẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Rárá sà, wọn lọ anywhere o.
Can you hear that?
Yes.
Ó refuse láti lọ school torí incident yẹn.
Ẹ sà.
Yes. Yes.
Nǹkan kan ń gbé mi nínú tí mo fẹ́ sọ fún yín. Dáadé, ó ti ń ṣẹlẹ̀ sí mi tipẹ́. I have a little cough, sir, in my little chest, sir. Anytime I cough, sir, it give me a little pain, sir. Oh, cough, sir.
Àbórí ti dá ẹ̀ o máa gbókò ní orí òpè wèrè.
Oh, daddy.
Orí ìwọ ti dàrú. Aṣèrè.
Ikọ́ ń wú mi ni. Ah, mo ti dáhùn báyìí, daddy náà tún listen sí cough mi.
Tìmílẹ́yìn. Tìmílẹ́yìn, why are you still at home?
Daddy, welcome.
Ọ̀rọ̀ welcome kọ́, kí ló dé tó ṣì wà lé? Kí làdé ń wá ṣe bó ló ń lọ school ni?
Lóòótọ́ ó yẹ kí n padà sí school, but tẹ́yìn náà bá wo dáadáa, ẹ rí i pé going to school is not about studying alone. Ó yẹ kéèyàn lè focus, kéèyàn concentrate, kéèyàn mọ nǹkan tó ń ṣe, kó pay attention.
Kí ni ìtumọ̀ ẹ̀?
Ẹ understand?
Kí ni ìtumọ̀ ẹ̀?
Kéèyàn tó lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, inú ẹ̀ ní láti dùn.
Gbọ́nà, listen.
School, daddy, wọ́n ti ìdùnnú mi ti kúrò school, ayọ̀ mi ti kúrò school, nǹkan tó máa jẹ́ kó rí mi pé tó máa jẹ́ kí n lè concentrate, ó ti kúrò school.
Nǹkan kan rán pẹ̀lú ẹ̀.
Dárasími ò sí school mọ́, daddy.
Will you keep quiet? Dárasími ti kú. Is that the end of your whole life? Dá mi lóhùn. So everything about you ó máa wá sí stand still, àbí? Dá mi lóhùn. Kí ni ìtumọ̀ tó bá wá jọmọ ọ̀yá ẹ̀ ló kú kọ́, kí ló máa dánwò lára? Ṣé o ń gbàgbọ́ ẹ̀?
Ọtí mi, kí ló tó ń ṣe báyìí náà? Kí ni nǹkan tó fẹ́ achieve ní gbogbo nǹkan tó ń ṣe yìí? Lẹ́yìn ìgbà tí bọ̀dá ti bá ẹ sọ̀rọ̀, ó tún pè èmi náà lórí fóònù. We spoke. Mo dẹ̀ sọ fún ẹ, mo ní your life can be on stand still. School tó ní o lọ yìí, ibẹ̀ náà ló ti pàdé ọmọ tá à ń sọ̀rọ̀ nípa yìí. The deed has been done. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà. O wá lè jẹ́ kí life ẹ wọ̀ on stand still torí ọmọ yẹn ti kú. Kò sẹ́ni tínú ẹ̀ máa dùn pọ̀ ọmọ yẹn kú, bọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ náà. O ní láti padà sí school.
Ẹ̀yin náà kẹ́ máa ẹ máa ro now, ẹ máa ro ẹlẹ́rọ ara náà lèmi now. I have blood flowing through my veins. Ẹ máa ní láti understand feelings mi. Èmi náà ní feeling náà, ní nǹkan tó mo ní bí mo ṣe feel nínú ara mi náà, mo yẹ feel o.
Can you? Eh?
Sùúrù la máa fi jọ ọ̀rọ̀ yẹn. Sùúrù la máa fi bá ọmọ sọ̀rọ̀.
Lọ́ba, lọ́ba, lọ́ba ń sìn kó lọ́ba sọ̀rọ̀. Lọ́ba ń sìn kó lọ́ba sọ̀rọ̀. Mi ní sùúrù o, mi ní sùúrù, inú mi ò dùn lórí ọ̀rọ̀ yìí. Ah ah ah. Ó ṣe máa lóhun ò ní gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Tìmílẹ́yìn, pẹ̀lẹ́, ọ̀dẹ̀ pọ̀ mìíràn. Mo understand bó ṣe ń feel. Gbogbo wa náà ló kúkú dùn bọ́, àmọ́ kó máa dùn wọn ju everybody lọ. Torí mo mọ bí ìwà tí Dárasími ṣe máa ń ṣe.
Thank God pé o mọ̀ kí mo love ẹ.
Yes, I know. Everybody knows.
Ó really dùn mí gan.
Everybody knows.
Ó dùn mí.
Sorry. To cut the story short, I'm here because of myself.
Ah, kí ló ṣe? Ṣé o okay?
No, I'm fine. Oh, okay. Mo kàn fi pé bí ìwà tí Dárasími ṣe máa ń ṣe yẹn, mi ò ní mind tèmi àti ẹ bá jọ ń ṣe bẹ́ẹ̀.
Oh, okay. You get it, like.
Mo náà tó bá mo mọ̀ pé máa need companion sí, kájọ máa wọlé, kájọ máa jáde, everything tí Dárasími ṣe fún ẹ, mo ready láti ṣe. Má jẹ́ ká gbàgbé pé Dárasími ti kú, Dárasími dẹ̀ ti bá tiẹ̀ lọ. Ẹni tó kú ti kú, kò lè padà wá mọ́.
Doris.
Yes.
Má sọ bẹ́ẹ̀ yẹn mọ́.
Kí ló dé?
Kí ló ṣe sọ tó ń sìn?
Dárasími ti kú, gbogbo wa náà la jọ mọ̀ náà.
Dárasími. Odindi èèyàn tó jọ̀rẹ́ tiẹ̀ ni wọ́n sọ pé ó ti kú tó ti lọ. Ah, no. No, mi ò subscribe to statement ẹ̀, please. Ọdún mo ń gbọ́ ẹ. Mo ń gbọ́ ẹ. Mo kàn ní kí n correct ẹ ni.
Okay. Má bínú tí yẹn bá bí ẹnu. But Tìmílẹ́yìn, do you know what? I love you. Yeah.
Right. Okay, love?
Yeah.
Mi ò understand. Gbogbo ala love ara now. Kò sí anybody tó bá sọ pé I hate ara.
You get Èmi náà, ah, mi lè sọ pé mo hate ẹ.
I love you so much.
You get, so it's all good.
I love you so much, like seriously.
Oh, yeah. As a matter of fact, everybody love her and, you know.
Thank you.
Mi ò lè sọ pé I hate her, you know.
You know, kájọ máa wọlé, kájọ máa jáde.
Just shift. Ó ń súnmọ́ mi jù náà.
Yeah.
Doris, súnmọ́ mi yẹn.
But I just told you I love you. There's something.
No, tí n bá gbọ́ iye dáadáa, ṣé o ń try láti sọ pé bóyá kémi àti ẹ̀ máa fẹ́ra?
Yes, you get it right.
You're stupid. You're mad. Orí ẹ̀ ò pé.
Tìmílẹ́yìn.
No, ṣé nonsense tó pè mí síbí wá sọ nìyẹn?
But Tìmílẹ́yìn.
Tó dẹ̀ pè mí kúrò ní class.
Ó pariwo àwọn èèyàn.
Nǹkan tó pè mí wá sọ mí nìyẹn.
Stop shouting.
That means you are mad. I never knew you were a slut. Yes.
Ah, that's too much.
Mi mọ̀ pàṣẹwó rádaràda rẹ̀ dèrèdèrè dọ̀rọ̀dọ̀ ni ẹ.
No, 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 sorry.
Ẹ́
Ọmọ kan tó ṣẹlẹ̀, má worry for now.
Kì í má worry, you are mad. You are an harlot. Eh? Odidi ọ̀rẹ́ ẹ̀ tẹ́jọ́ ṣe kòríkòsùn, tẹ́jọ́ wọléwọ̀de, tó yẹ pé lórí campus ẹjọ́ máa ń rìn kiri ni. Ó ṣàìsí kó má tiẹ̀ ní tara ọ̀rẹ́. Ẹ́ the next thing tó máa ṣe ni pé o fẹ́ máa frolic pẹ̀lú mi. O fẹ́ máa frolic pẹ̀lú mi. Dára sí mi, kí ló dé tó máa kú náà?
Ìbá má jẹ́ Doris. Doris of all people. Àbí kì í ṣe Doris ọ̀rẹ́ dára sí mi? Tán bá lómi ló máa ṣẹja jiná. Wọ́n sọ pé irọ́ ni.
Mi mọ̀ pé ọ̀gán máa sọ yẹn.
But ọ̀rẹ́, in all fairness, I must be sincere with you. Ọ̀nà tí Doris gbé gbà yẹn ló dàbí ẹni pé ó kú díẹ̀ káàtó. See, you need to move on. If it's not Doris, it has to be someone else. You can't continue this way. A ti lose Dárasími. I can't afford to lose you. Yes. O ò lè máa ṣe bí ilé ìbálò náà. Òótọ́ ni ìwà àti Dárasími. Ẹ nífẹ̀ẹ́ ara yín bẹ́ẹ̀ ni. Èèyàn máa ń love èèyàn. But ó ti lọ, past ẹ nìyẹn. Now we are talking about your present and your future. Ṣé o fẹ́ fi past ẹ bà future ẹ jẹ́ ni?
Fọlá.
Yes.
Kí ló ṣe sọ tó ń sìn?
You heard me.
Honestly, ìgbà tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, mo rò bóyá o ní làákàyè ni. Yes. Ọ̀rọ̀ ọgbọ́n mo rò bó fẹ́ sọ ni. Mi ì mọ̀ pé ìwà àti Doris rà dáadáa ẹ̀. But the same WhatsApp group lẹ́jọ́ wà.
Hold on.
Are you stupid?
Kí ló ń try àti sọ?
Nǹkan tí mò ń try láti sọ pé ọ̀rọ̀ tó o sọ yẹn, ọ̀rọ̀ òmùgọ̀ ni. Ṣé o mọ bí Dárasími ṣe jẹ́ sí mi ṣá? Ṣé o mọ̀? Do you know I am in love with Dárasími? Ṣé o mọ̀ pé bí Dárasími ṣe wà yẹn, tí ò bá jẹun mi ò lè jẹun, tí ò bá sùn mi ò lè sùn.
That was then.
Are you mad? Fọlá, have you ever been in love?
Yes.
Ṣé o mọ̀ nǹkan tí love jẹ́?
Yes.
Ṣé o mọ̀ túmọ̀ love?
Mo mọ̀.
Tó bá mọ̀ túmọ̀ love, ò ní sọ̀rọ̀ bí wèrè bí eléyìí. Yes! Never in your life. Títí tó máa fi wọlé sùn. Má ever. Má dábẹ́ ẹ̀ mọ́. Má sọ bẹ́ẹ̀ sí mi mọ́.
Lórí ọ̀rọ̀ yìí náà.
Wípé kí n gbàgbé padà sí mi. Má ever. Never. Idiot. Ah! Dára!
Tí.
Doris, so o tiẹ̀ cheap báyìí. Eh, Doris, so o useless báyìí. Oh, torí ẹ̀ ló ṣe ń sọ ń jọ yẹn pé you love their relationship, they love each other, kíní kan kíní kan. So o tiẹ̀ ní interest nínú boyfriend ọ̀rẹ́ ẹ, Doris? So dẹ̀ sọ̀rọ̀, ṣe bí wọ́n ni mò ń bá sọ̀rọ̀.
Ó jẹ́ bá mi sọ̀rọ̀.
Why?
Ìgbà tó ya wèrè. Like, are you mad? Kásẹ̀ wá gbà pé òjò ti rọ̀ ń sìn, ó ti kó ẹyẹ lépọ̀ mádìyẹ, ṣé kò yẹ kó mọ ẹgbẹ́ orí ẹ̀ ni? Òkè àtijọ́ wà nínú hostel, àtijọ́ roommate, kò jẹ́ kí regard kankan wà ń bẹ̀ mọ́. Mo bí ẹni, are you me? No, answer question mi, mo bí ẹ. Ṣé wo ni Doris Williams? Mo bí ẹni. Ṣé same father ló jọ bí wa? Kí ni problem ẹ gangan tó ṣe fẹ́ kú lórí ọ̀rọ̀ lọ́rọ̀? And mind you, ó ti sọ ilé, ó ti jẹ lọ. Last warning, má jẹ́ kí irú nǹkan tó ṣe lénìí, má jẹ́ kí ẹ̀mí èṣù tí ẹ̀ sí mi kó tún rẹ̀ ṣe pẹ̀lú mi. Ọjọ́ tó bá tún wáyé, ó máa regret action ẹ o.
So mi ò lè bẹ́ sọ̀rọ̀ àbí? Ṣé mo ò lè bẹ́ sọ̀rọ̀ ni?
Thank God pé
Ṣé mo ò lè bẹ́ sọ̀rọ̀ ni? Kí lajọ́ rẹ̀ fún tí bá lè bẹ́ sọ̀rọ̀? Oníranù ni ẹ, oníṣekúṣe ni ẹ. Ọkọ rẹ̀, ọkọ rẹ̀, ah, ó useless, ó kọ useless, ó ọmọ, ah God, ah.
Báwo ni mo ṣe máa bá ru ilé ìrìn ẹ? Báwo ni mo ṣe máa bá ru ilé ìṣọ́ rẹ̀? Ṣé àwọn èèyàn ní máa kó wa pọ̀ báyìí sí pé kankan náà ni wa kò ń ṣẹjú ẹ̀? Wàá lọ, wàá padà wá bá mi ló ṣì máa gbọ́rọ̀ yẹn. Orí ẹ̀ ò pé.
Ah, thank you so much. Ah, ẹ ṣé gan. Ṣé wàá òkè ráàlì nǹkan? All right. Ah, Daddy.
Dr. Bamidele.
Good afternoon, sir.
How are you?
Fine, sir.
Ah, jókòó, jókòó, jókòó. Jọ ìṣẹ́jú kan jàre. Jẹ́ gbọ́n. Dókítà, báwo ni?
Mo wà okay, sir.
Ṣọ́ọ̀pù díẹ̀ báyìí ló kù ń bá wá sí hospital ẹ̀ lánàá.
Àṣé kò sí, sir.
Ibi ó kàn bẹ̀rẹ̀ sí ní ro mí látàárọ̀ ni. Ah, ah, kí ni ìtumọ̀ eléyìí? Mo kàn mú bá mo ṣàfi pa wọn jẹ.
Ẹ̀mí pé joint.
Ẹ joint yìí gangan. Ṣùgbọ́n ìgbà tí ẹ máa sùn tí máa jí, ó ti lọ mọ́ wá ní kí n ṣe wo bó ṣe máa ṣe láàárín ọ̀sẹ̀ kan yìí.
Ṣé kò dẹ̀ ń ṣe pé bóyá ẹ̀ ń drive ara yín ṣá?
Mi dá, no, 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 mi drive ara mi.
Ẹ sure?
Ó mọ̀ pé mi ní stress ara mi tó yẹn.
Yeah, I know. Ẹ ká ṣe máa wò ná tí pain yín ò bá padà wá, á jẹ́ pé we are good. But ẹ bá tún fi pé bóyá kankan ń rùn, ẹ kàn sọ fún mi.
Okay.
Ẹ sọ pé ọ̀rọ̀ wà pé kí n.
Yes, eléyìí kọ́ ni mo pè é fún. Ah, nítorí Tìmílẹ́yìn ni mo ṣe pè é. Tìmílẹ́yìn ó ń behave strangely ní ẹnujọ́ mẹ́ta yìí. Bí kódà wà nù yàrá kí n máa gbọ́ sound oríṣiríṣi bí ìgbà tó jẹ́ pé òun àtèèyàn ń sọ̀rọ̀. Tí n bá dẹ̀ máa débẹ̀, máa rí pọ́ mọ́ mi nìkan ló wà nù yàrá. Ta ló wá ń bá sọ̀rọ̀? Kódà ó lè máa wò mí gan báyìí kó sì máa sọ̀rọ̀ ẹ lọ. Ẹ̀rù wá ń bà mí pé kí ni ìtumọ̀ eléyìí? Ó ń fún mi ní concern gan ni, and you know his position in the family.
Daddy, ẹ̀mí pé máa ń dá sọ̀rọ̀.
Wọ́n dá sọ̀rọ̀ gan.
Máa ń dá rojọ́.
Òun náà ni, that's my observation.
Ìyẹn wà strange bákan. Bàmí ìjọrí pé mo rí anything of.
Pé bóyá wèrè wa ràn wá.
Oh no sir, no, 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 nǹkan tí mo.
No, yé mi, o lè má là á tán. But the truth is, bí wọ́n ò tiẹ̀ mọ̀, èmi fúnra mi mọ̀ pa àní wèrè níhàn wa. Àmọ́ gbogbo ohun tó wá ń ṣẹlẹ̀ sóhun yìí ni ò yé mi tó, kò yé mi tó.
Daddy, ṣó wà around báyìí? Is he around?
Kò sí nílé sìn, bọ̀ mi máa mo lè ní kó wá sọ́dọ̀ ẹ̀.
Okay, ìyẹn wà okay, sir. Tó bá wá sọ́dọ̀ tèmi, èmi máa sit ẹ̀ down, máa observe ẹ̀, máa wò ó nínú nǹkan tó bá ń sọ, ìhùwàsí ẹ̀, ṣe sí ẹ̀. I will know what's wrong with him.
I trust you.
I know we'll be fine. Jẹ́ pọ̀ ní nǹkan tó ń bọ́dà ẹ̀, bóyá nǹkan tó ń rò àbí tó fẹ́ máa fún ní headache.
Èmi Èmi trust you as a family doctor.
We'll be fine.
You've been doing wonderfully well.
Thank you so much, sir. It's a pleasure.
So mi ní doubt pé wà bá mójútó. Ìwọ náà mọ̀ Tìmílẹ́yìn, ó mọ bó ṣe jẹ́ inú family yìí.
I know. I know.
Jẹ́rìí ẹ̀.
I get you, sir.
Actually, mo ní kó wá, mo rò bó máa ka mọ́lé ni, but kò sí nílé sí.
It's fine. It's fine. It's fine.
Omi ló sọ fún wọn pé ó fẹ́ mu.
Èmi wà okay.
Mo mọ̀ pé òkè ń fẹ́ jẹun lé onílé, but tí o bá rí ẹ̀fọ́ ṣọkọ tí wọ́n sè tèmi jẹ́ ń bẹ̀ láìpẹ́ yìí, ó kọjá bẹ́ẹ̀.
Ẹ wò ó, hospital ni mo gbà débi báyìí, mo kàn ní kí n sáré yọjú sí yín ni. Yeah, ẹ ṣé gan, sir. Ẹ ṣáà wà okay?
Mo wà pa, mo wà pa.
Hope you are good.
Ẹ ṣe.
Àwọn medications yín kọ́?
Mo ń gbà, ṣé mo jẹ́ fi ṣe ó mọ̀ pé mi fẹ́ kú rárá. In fact, mo ti bẹ̀rẹ̀ sí ní rò ó from time to time pé bóyá lórí tèmi lọ́lọ́run máa stop kéèyàn máa kú. Mo pẹ́ yín dókítà ò ní gbà ẹ́.
Ẹ máa dàgbà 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 tó bá ti tó
Ṣé pé bí mo fẹ́ bí mo kọ̀.
Ó di dandan dájú yìí fún ọ, ẹ máa dàgbà.
Dúró yìí kò ní dúró gbẹ̀yìn náà ni. Mi fẹ́ kó jọ́rọ̀ orí fóònù. In fact, I was thinking pé tó bá máa fi dé, òun gan wà lára ṣe wà kàn ṣe observations ẹ ni.
Ẹni tó bá yọjú sí mi, a máa ṣe gbogbo yẹn.
Ó ní kò sí wàhálà.
My kind regards to everybody.
All right, dear, mo gbádùn ẹ. Ìyàwó ẹ ń kọ́?
Àwọn wà bí ó ní kí n máa kí n yàn, I expect second born wa gan.
Ẹ̀hẹ́n, kò jẹ̀jẹ̀ lọ́ra ẹ̀yin dókítà náà rẹ ní ká máa fètò sọ́mọ bíbí.
Yes, sir.
Second born pápápá ó ga o, Mr. Fireman.
So, for the fact that I'm your medical doctor does not mean pé bóyá nǹkan tó bá yẹ kó sọ fún mi kó má sọ fún mi.
Adé ń bí ẹ oní kò sí nǹkan kan. Ṣé èmi fẹ́ jẹ́ kó sọ fún mi as your family medical doctor. Tó bá sọ fún mi, mo máa mọ nǹkan tó ń ṣe ẹ́, mo máa mọ ibi tí màá ti step in, mo máa mú advice tí mo máa fún ẹ. I know you are having an emotional trauma which I can address if only tó bá sọ nǹkan tó ń ṣe fún mi. That's why I'm asking you again. And this time I'm very kó sọ no, no, no tó máa ń sọ yìí. Èmi ò fọwọ́ sí nǹkan tó bá wà ní díẹ̀ gangan òun ni kò sọ, má sọ nothing. So what's on ground?
Nothing.
Má sọ nothing, nǹkan tó wà ní díẹ̀ ni kò sọ.
Doctor, nothing ló tún sọ. Bóyá ló mọ̀ pé gbogbo wa látàyébáyé ló ti ń sọ wípé a problem shared is half solved. Ó choose láti máa sọ nǹkan tó ń ṣe for everybody. Ó dẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣe yìí ó ti fẹ́ dá ìsàn sí brother mi lára. Kí ló tó ń ṣe bí eléyìí? Tímì Tímì, kí ló tó choose láti ṣe báyìí fún wa? Ah! Tí daddy ẹ ò bá jọ ẹ lójú, brother tèmi jọ mí lójú o. Èmi ò ready àti lose wọn o. Why you doing this now?
Uncle, ẹ take it easy. Ṣé rí tí ọ̀rọ̀ bá ti ń rí báyìí, sùúrù ni máa fi yanjú ẹ̀. Because nǹkan tó ń go through right now, it deals with emotions. Ariwo dẹ̀ ní salt nǹkan kan. Tí is there something you want to say?
Nothing.
Nothing to me.
Nothing. Ẹ má yẹ ká disturb, ẹ má yẹ ká fàágùn. Ẹ ká fún ní breathing space. With time, ó máa catch up. Ó sì máa open up. But I want you to open up because tó bá sọ nǹkan tó ń ṣe fún wa, ẹ mọ̀ tá a ti máa kọ́ mi. Ẹ̀yin máa wọ breathing space ẹni kẹ́ ká fún.
Breathing space, àbí?
I'll give you a call.
Thank you.
Be good.
Ẹ má ṣe kì í, doctor.
Yeah, ó yẹ kí n ṣe àwọn assignment yẹn, but wo, I'm just not in the right frame of mind. Ó rẹ̀ mí. Àwọn answers yẹn tí wọ́n kọ yẹn, ìwọ kọ send ẹ̀ sí mi, máa wo copy and paste máa ṣe. Mi ò ní energy, gbogbo brain mi ti blank, you get? Máa try láti I saw later, you get? All right, later.
No. Yes.
Ah, Ìràwọ̀.
Hi.
Yeah, hello. Báwo ni?
I'm fine.
Dorcas, ọ̀gá mi tì mí lẹ́yìn tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ, àwọn mẹ́jọ kan yẹn.
Okay.
Bó ṣe wò wọ́n yìí, wọ́n sì gbalẹ̀. Nǹkan àwọn mi gbọ́dọ̀ máa ròyìn bó ṣe yẹ ní.
Èmi náà mo rí bẹ́ẹ̀ yẹn.
Bó ṣe sọ̀rọ̀ wọn náà ní ṣèpù ẹ̀.
Hi, hope you're fine.
Yeah, I'm okay.
My name is Dorcas.
Oh, Dorcas.
You look so cute, by the way.
Oh, thank you. You were no bad.
Thank you.
Yeah.
Ṣe 364 gà kọ́kà tiẹ̀.
Ó lè ṣe.
Ìràwọ̀, ìwọ kọ́ ló máa ròyìn mi fọ́gà ẹ̀, iyọ̀ kì í ròyìn ara ẹ̀ lọ́bẹ̀. Ọ̀gá ẹ̀ fúnra ẹ̀ ló máa jíṣẹ́ fún ẹ, ẹ́ baby.
Oh, thank you.
I love you already.
Oh, thank you.
You like what you see?
Oh, not bad. Not bad. So, Ìràwọ̀, ó mọ̀yàn tọ́jú dáadáa.
Ọ̀gá, ó sì ń wọ Dorcas ní orúkọ wọn ni. Ó máa ń lábẹ́ àtàpàkò yẹn. Ó máa tún lápò òdì mi sẹ́yìn.
Ah, Ìràwọ̀.
Ọjọ́ tó mú mi tó ń la inú òdì mi tó máa wá inú òdì báyìí.
Dorcas ti láwò díẹ̀.
Wow.
Very naughty.
Mo gbàgbé ẹgbẹ́ yẹn.
Wow, Dọ́lápọ̀.
Yeah.
Ó lọ ṣe 360 fún mi.
Okay.
Kò ní dá fún ẹ. Kò ní dá fún ẹ̀yin méjèèjì. Ayé yìí máa ta pa òbí ìbọn ni. What nonsense!
Ó sọ pé wèrè lọ̀gá ẹ̀ náà.
Kò ní dá fún ẹ. Kò ní jẹ́. Ìràwọ̀, you have the guts, the prerequisite to bring this slut into my house. Eh? Kó wá ṣe kí ni? Èèyàn tó ti bá ẹ sùn tẹ́tí tó ṣe rádaràda rédèrèdè lọ́dọ̀ọ̀dọ̀. You now brought her to me. Kó wá ṣe kí ni? Ṣé kó wá bà ayé mi jẹ́ ni? Ìràwọ̀, what are your plans for me? Ṣó fẹ́ pa mí ni? Ṣó fẹ́ bà tèmi jẹ́ ni? Would you shut up your mouth? Wọ́n kàn tí lè bá mi sọ. Eh? Take this idiot, throw her out of this house.
Láti ẹ fa ìgbà yóò pitú ọwọ́ rẹ̀ fún mi.
What nonsense! Ìyàwó, ṣé wọ́n ti bẹ́ẹ̀ ṣeré tó yẹn ni? Kí ló fa gbọ́n wọn yẹn? Ọjọ́ ọ̀la làbẹ̀rẹ̀ love tan kiss. What nonsense!
Má bọ̀, má bọ̀, má bọ̀. Dájú. Dáhùn. Kí ló máa gbọ́ fi sùúrù, ní sùúrù, ní sùúrù. Má kàná. Ọ̀ká yẹn ti fó, ti fó náà ni. Sórí tó dẹ̀ ń wé òtẹ́mù ni. Ẹ bọ̀ má wọ̀rí já gbàgbọ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí kárí bíi àmúwa Ọlọ́run tó ti yẹ ọmọba màá ṣe mi fún ilẹ̀kùn ilé ló ti ilẹ̀kùn mi máa ṣì.
Ìràwọ̀, ṣó lórí burúkú ni ẹ̀rìn? Ṣó ya wèrè? Ilẹ̀kùn mi, ilẹ̀kùn ẹ̀wọ́ ló ń tì, èwo ló ń ṣí? Ṣé mi èmi wà ń sẹ̀tì ẹ̀? Ẹgbẹ́ bàbá alákùbà báyìí ni mò ń gbé, ṣó ń ṣí ere ni?
Kí ṣé o mọ nǹkan tó ń jáde lẹ́nu ẹgbẹ́ baba ńlá kò bàbẹ̀? Mi mọ̀ pé olóṣù yẹn ti gba Grammy. Àwọn Jídé Kòsọ́kọ́ ló ń gbé.
Ìràwọ̀.
Mi mọ̀ tó yẹ pé mo mọ̀ ni. Ó ti dà báyẹn tí n bá máa fún ẹsẹ̀ next time màá kó bẹ́ẹ̀ wá àwọn tí wọ́n tún dàgbà ju Jídé Kòsọ́kọ́ lọ. Mi mọ̀ pé iṣẹ́ ńlá ló ń jẹ nísìn. Ẹ́ ah Dọ́kàsì, ojú ò ṣe é fi mọ wẹ̀dá o. Ìwọ tí mo rò pé olóṣó kéékèèké ni ẹ́, aṣọ́lóṣó arúgbó ni ẹ́. Ọ̀dà mo á promise ẹ tó bá máa fi di bí ọ̀la àwọn tó tún ju bí Jídé Kòsọ́kọ́ lọ ni màmá bẹ́ẹ̀ wá báyìí.
Olórí ẹ̀ burú ni, ti ya wèrè.
Ké múdà ah ojú ò mà ṣe fi mọ wẹ̀dá o.
Ṣẹ́rí Fọlá bó ṣe wà yẹn, àtòkú àtàyè ẹ̀, èmi ìyàwó ẹ̀. Ta ló sọ̀rọ̀? Èmi ìyàwó ẹ̀. Àti òkú Fọlá àti àyè ẹ̀, èmi tí mo dúró síwájú yìí, èmi ni mo ní.
But what was I supposed to do? Ṣé kí n nà yá mi fún ẹ ni?
Mi ò sọ yí pé kò nà ìyá ẹ̀ fún mi, but as baálé ilé, as a real man, ó yẹ kó mọ bó ṣe lè ṣe déédéé láàrin ìyàwó ẹ̀ àti ìyá ẹ̀. Dúró, ta ni olórí burúkú tó bí àwọn ọmọ àbípa bẹ́ẹ̀ yìí?
Wèrè wo ló fẹ́ sọmọ ní javelin tó fẹ́ jù tó gbé ọmọ ṣo fẹ́ jù ń javelin, ó fẹ́ ṣe ń shot put, ó fẹ́ jù àbí?
Ṣé o ṣe ilẹ̀ bá àwọn kiri burúkú yìí?
Àwọn ọmọ mi làwọn ọmọ yìí. Àwọn èso mi ni, èso ayọ̀ tọ́lọ́run fún mi ni.
Àwọn èso yín lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn èso yín máa rẹ̀ dànù ni. Bẹ́ẹ̀ni, àwọn èso yín máa bàjẹ́ ni. Àwọn èso yín máa jẹrà ni. Ẹ̀rí jèrè àwọn èso yín. Bẹ́ẹ̀ni mo sọ.
Tèmi lèyí, ó máa gọ̀gọ́ o. Jọ àwọn wo ni anybody? Mọ́mísí mi dúró, ó dẹ̀ ṣe báyìí, anybody.
Ìyá ọkọ mi, ẹ̀ bá fẹ́ mi yín ní sùúrù. Ṣẹ́rí lè tẹ́ sọ ẹ̀, mo fi ya yín lẹ́nu. Tẹ́ bá sọ̀rọ̀ ẹ̀ lọ́jọ́ mi, ẹ máa fara káṣá.
Kò sí nǹkan kan tó ṣe fún mi, àmọ́ nǹkan tó wù mí látọkàn, ah, tínú mi á dùn, tínú mi á fi yọ sí ẹ, ni pé kó fi lé ọmọ mi sílẹ̀.
Ìgbà wo ni mọ́mí ẹ fẹ́ páàkì ẹrù wọn tí wọ́n fẹ́ kúrò nínú ilé?
Máa fi ọjọ́ ìkúnlẹ̀ tí mo dẹ̀gẹ̀ lọ́mọ mi ló ti máa fi ṣépè fún ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Tí n bá fa bẹ́ẹ̀ mi tó ńlá, tí n bá fi ṣépè fún
Aláwẹ̀rẹ̀ wọ abẹ́ tó ti ń wò.
Ẹ̀rí kú
Ṣé òun ló kọ́kọ́ já fúláwẹ̀ ni? Ṣé bó ti já fúláwẹ̀ kọ́kọ́ bẹ́ẹ̀?
N tó ti lá síbẹ̀, n tó ti lá sínú plate, n tó ti lá sínú plate.
Àlọ́kọ̀ láǹkankan.
Tí mo bá fi ṣépè fún màmá.
Gbogbo tó bá là ọmọ wọn máa pọ̀.
No, ìyẹn part and parcel bọ́ ìwà yìí. Tó bá jí tí wọ́n bá ṣe pé wọ́n máa sick àwọn méjèèjì bá so.
So ilé tá kì í ṣépè tẹ́lẹ̀, wọ́n máa gbé ìpè wá àbí?
Jẹ́ kó bọ́sítà kan máa ṣe ń compound, èpè náà ní nǹkan tó máa ṣe lára àdúgbò, àwọn tó bá ń bínú yín ládùúgbò, èpè á jáde lọ bá yín bí self defence lè pé.
Yẹ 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 yẹ.
Fọlá.
Ní kò sí lálá tó bá lọ sókè yóò padà.
Aláyí wo ẹgbẹ́ kẹgbẹ́ nu sọ ma tí bá wọnú yín, tí bá máa jáde lódì kejì ni o, tí bá wọnú yín, èwo ni lálá kí n tèmi pẹ̀lú lálá.
At this point, you have to choose between your mother and I. Nínú èmi àti ìyá ẹ̀, mú kan. Period.
Òfin tọmọ jẹ, wọ́n ránṣẹ́ ru òfin tọmọ jẹ, ò ní kú rẹ̀, ò ní.
Ó wá gbé ìyàwó ẹ̀, ó wá gbé, ó gbé yẹ ẹ̀, ó gbé lé lọ́wọ́, ó wá ń gbá yẹ lẹ́nu sọ́tún, ó ń gbá yẹ lẹ́nu sósì báyìí.
Kí ló ṣe ìwà àwọn obìnrin? No, tell me, irú ìwà wo ni àwọn obìnrin ní?
What are you talking about? Bond.
Yes.
Bond tó wà láàrin ìwọ àti màmá ẹ̀. Ṣó ti gbàgbé ni? You are now a married man. Ẹ̀yin lẹbi kórópè.
Kórópè dà?
Kórópè kọ́ lélẹ̀.
Kórópè lọmọ yìí.
Ṣó dídí ọmọ rẹ̀? Ṣé àrí bó ṣe rí ni? Lọ́mọ tọ́wọ́ ò lè tó lẹ́kùn mọ́tò yìí.
Ele.
Ní kíní burúkú tí Lélẹ̀ yìí.
Ṣó ti gbé sídìí mọ́tò ni? Mo fi Ọlọ́run bẹ̀ tó máa fi jáde láyé. Má pọ̀ ọmọ mi ń kórópè. Gbé talilé. Talilé. Pé ìwà yìí, ajá lórúkọ ẹ̀, kì í ṣe kórópè. Orí ẹ̀ pé ògo ògo ògo.
Lẹ́yìn ọjọ́ 7 tó máa sùn tọkọ rẹ̀ ń bẹ̀ yẹn, ó dá mi lójú wípé ò lè kìkì.
Ibì kan náà lájọ máa sùn sí.
Ibì kan náà lájọ máa sùn sí. Láago mélòó? No, láago mélòó ló ti ń plan oorun fún wa?
Mo rò pé time kan náà lájọ máa sùn.
Irọ́, àlejò sùn time kan náà. Jọ ṣáàjọ jí sáyé time kan náà. Màá jayé orí mi o, mi ò mẹ̀yìn ọ̀la o. Màá jayé orí mi o, mi ò mẹ̀yìn ọ̀la o.
Ó láti gẹ̀.
Màá jayé orí mi o.
Ó ṣe ní jayé orí ẹ̀.
Mi ò mẹ̀yìn ọ̀la o.
Ayé Ọlọ́run lè dà. Ọlọ́run kò dìgbà tó bá sọ.
Are you mad?
Sátidé lọ́wọ́ ẹgbẹ́ Sunday lé.
Tó yá wèrè ní àbí kí ni kò
wèrè? You are mad too.
Desire.
Yes.
Desire.
Yes.
Má yẹ kí wojú ẹ o. Má gbá ẹ lójú o.
Tó bẹ́ẹ̀.
Kí ló dé tó ń ṣe báyìí náà? Kí ló dé tó ń ṣe báyìí náà? Ah, ìyá mi là ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Ah, ṣé kí n wá lọ sọ fún ìyá tó bí mi lọ́mọ pé kó kó ẹrù wọn kó kúrò lé ọmọ wọn ni?
Of course, o ní láti sọ fún ọ náà.
Why?
What do you mean why? Ṣé bí màá jẹ́lẹ̀ wọn ni?
Àṣìgbé nìwọ. You are not a wife materials. Sí oúnjẹ fún mi kí n jẹun.
Anyway, oúnjẹ ẹyọ kan ṣoṣo tó kùn lé tẹ̀lé jẹ àparí iṣu náà.
Àparí iṣu.
Ó mú owó, ó lọ fi ra ilẹ̀ tó fẹ́ sin ìwọ àti ìyàwó ẹ sí. Ọjọ́ kíjọ́ tẹ bá tún kẹsẹ̀ lẹ́sẹ̀, tẹ́ rìnrìn gbẹ́rẹ́gbẹ́rẹ́, tẹ́ rìn wá sínú lẹ́mi láì ṣe pé ẹ pè mí ti tẹ́lẹ̀. Màmá, ẹ máa fara kó ẹ̀gbà.
Àwọn tó ní ẹ máa fara kó ẹ̀gbà. Máa ń yẹ fi sílẹ̀, máa ń yẹ fi sílẹ̀, máa ń yẹ fi sílẹ̀, fi sílẹ̀, ẹ fi sílẹ̀, máa ń yẹ fi.
Ẹ fi mi lọ́rùn sílẹ̀, ẹ jáde kúrò nínú ilé mi, ẹ jẹ́ kí ẹ enjoy marriage mi.
Màá lọ o, ìpadàbọ̀ mi ò ní dáa tí mi ò bá fi ìgò kí n fi yọ ìfún ẹ síta kó sọ pé mo máa lè ní. Your day is number.
Mo wọ kàkàkí, mo dẹ̀ gbé kàkàkí dání. Ìgbà tí mo wọ kàkàkí tán, mo wá tapá kàkà. Mo bọ́ kàkàkí, mo fi kàkàkí kan sílé mi o. Mo bá tèmi lọ, èmi ò máa mọ́ gbá tálákà kí kàkàkí mọ́lẹ̀ tó mèrè. Jẹ́jẹ́ ni mo jókòó, mo bẹ̀ yín ayé ẹ má kọlù mi. Ayé yéyé, ẹ má sọ mí dọmọ ayò.
Mi dọ̀mọ́ ayò. Mo bẹ̀ yóò, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o, eré là ń fọmọ ayò ṣe. Last Friday, last Friday, last Friday, last Friday, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ o. Ojú mi lójú kàyéfì. On the 27th of August, Friday, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ o. Tóru ni lójú ni lójú kàyéfì. Kàyéfì lọ̀rọ̀ yìí jẹ́ o. Last Friday, kàyéfì lọ̀rọ̀ yìí jẹ́ o.
Ẹ náà, àwọn náà ló máa sort the problem yẹn. So, pàdé mi, ká máa jáde, ká máa gbádùn after, ká unwind.
Nǹkan máa sọ pé ká máa ní nice time.
Why not?
Not always in the mood, you know.
Ah, guys got to be in the mood now.
Not always in the mood, you know what time.
And láti hey, Angel, how you doing? Good afternoon. My name is Fola.
My name is Oluwadarasimi.
Wow, that's a lovely name. Oluwadarasimi now. Have you seen an angel today?
No.
No. You're one of them.
Thank you.
Nice meeting you. So I would love to get to know you better.
What do you want to know about me?
A lot. Jọ ṣé ojúlé ra rẹwà kó kọjá lẹ́gbẹ̀ẹ́ láìsí kó fẹ́ bá sọ̀rọ̀ ni. You're beautiful, I must confess.
Thank you.
I would love to have your number.
Okay.
Okay. A second, please. Just for a confirmation.
Okay.
Calm down now.
Ṣé wo ò rí nǹkan tí mò ń sọ ni? O ò rí ọmọ ìpín
Good.
Farabalẹ̀. Ó ti láìpẹ́ ẹ̀yin méjèèjì.
Have a lovely day.
All right.
Ee, má gbàbí tó gbà wá lọ.
Má gbàgbé lọ́gbẹ̀ẹ́ ilé ìwọ̀ ṣe bí nàmà ìdá ìlóbi yọ̀ ọ̀dà ìka.
Ọmọ ẹ̀ burúkú ni o.
I-D-A-N. Idán, idán. Má láòdè.
Ọmọ ẹ̀ fà.
Ó ṣe dáadáa.
Ọmọ sórí irú àwọn ọmọ yẹn, mo sọ fún òun sí òun sọ pé kíní kan kíní kan sórí àwọn ọmọ yẹn.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ̀yin guys, kí ló máa ń ṣe yín gan-an? Ó jẹ́ pé gbogbo ibi tá a bá ti dé báyìí, obìnrin obìnrin lè máa ranjú mọ́. Even in school náà, the same thing. Ah, ẹ máa ṣọ́ra, mo máa sọ, ẹ má kó bá wa o.
You dey stop it now.
Filẹ̀, má blame ẹ, má blame ẹ náà. Ṣòro àwọn ọmọ tó bá jẹ́ àwọn ọmọ deacon, deaconess, minister, wọn ṣùgbọ́n.
Ọmọ deacon àbí?
Bọ̀ ọmọ deacon tó ń gégò.
Okay, that's good. Ẹ má worry.
Ṣé àwọn ọmọ yìí tó yẹ kó bí àwọn wọ lọ́kọ́ stop ẹ̀ ní ajé òun bá fẹ́.
Má ṣe bẹ́ẹ̀.
Ọmọ ẹ dúró.
Mo mọ̀ pé sharp shooter ni ẹ, má ṣe bẹ́ẹ̀.
Àwọn kan wà tí mo rí lójú ọmọ yẹn, ojú ẹ tutù, ojú ọmọ ẹ tutù.
Má rí kúrè o. Má rí kúrè.
Wàá jóná pẹ́. Ṣé ẹ̀ méjèèjì?
Ẹ kí lọmọ yẹn forúkọ rẹ̀ ni?
Ẹ ó ní Olúwa dára sí mi. Ọmọ wa dára, ó dẹjọ́.
Olúwa dára sóhun náà. Ọmọ yẹn dára.
Èmi náà máa padà dára sọmọ yẹn ni. Ṣe dáadáa.
Ẹ stop ẹ. Ẹ stop ẹ now. Ah, kí ló ń sọ tí yóò dùn lẹ́nu ẹ̀? Ó ṣe máa sọ pé ọmọ yẹn pé dára sí mi lórúkọ ẹ̀. Ah, ṣọmọ yẹn tí wọ́n bá ń lọ́gbọ́n lórí tó bá ní làákàyè, ṣọmọ yẹn jọyàn tó máa jẹ́ dára sí mi ni. Òwò dáadáa ni. Ah, ṣọmọ yẹn fine bẹ́ẹ̀ yẹn. Tọmọ tó dàbí tòlótòló yẹn, tó dàbí kan tó gbá lórí iná yẹn, ṣé yẹn ló máa jẹ́ dára sí mi?
Ṣe rí kan tẹ dára.
Eléyìí tí ò dáa yẹn.
Ẹ ṣé o mọ̀ orí bí kan ni.
Kò sí ètò kàn mí. Ọmọ yẹn ò lè máa jẹ́ dára sí mi, ó lè máa jẹ́ any other name bí Tòkunbọ̀, bí Yẹ́misí, I don't care.
Ó ṣe ló jókòó agogo.
Kò lè jẹ́ dára sí mi. Ṣọ́mi yẹn ń sìn, kò lè jẹ́ dára sí mi. Ìwọ náà máa wò náà, irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Ìwọ náà tẹ máa wo rẹ̀, by the time tó máa bọ́ sórí ọmọ yẹn, ó máa tẹ̀ pa náà, ó máa confess. Ah, ó dẹ́ sọ pé dára sí mi, stop ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ọmọ yẹn ò ń ṣe dára sí mi o, ó kàn wá bí báyìí, ó kàn fẹ́ wá bánú mi jẹ́ ni. Ọlọ́run dẹ̀ ní gbà fún ẹ, kò ní gbà fẹ́yìn méjèèjì àti wọ́n gan tó jókòó síbi. Kí ni gbogbo wọn yẹn náà?
Ẹ jọ̀ọ́, kí ni tèmi
Dára sí mi rádáadáa wo nìyẹn? Ẹ́ àti bá máa sọ pé wọ́n jẹ́ dára sí mi, ó yẹ kí ti rí ẹ ti rí bọ́mọ yìí. O ní láti bèrè orúkọ tí máa wá tí mo pé no, dára sí mi lélẹ́yìí. Kì í ṣe pé kó wá jókòó síbi kó sọ pé ọmọlẹ́sẹ̀ ṣunṣunṣun yẹn bí toothpick yẹn ló wá ń pè ní dára sí mi.
Kò sí ọkàn yín báyìí àbí?
Àmọ́ tí níbi tá a ti ń bọ̀.
Dára sí mi, dára sí mi. Jọ.
Kí ló dé tó fine báyìí?
Ó ti dé sí.
You're so beautiful. Oh, thank you. I love your smiles. Ah, mo like ìmúra ẹ náà. Darasimi, mo kí máa ń sọ fún ẹ that you're the most beautiful girl in the world. A beautiful girl with a perfect body and a seductive skin.
Timi.
You're my sunshine.
Timi.
Ah.
Stop it!
This kind of thing.
Ah, ah, Timi!
Kí ló tó embarrass?
Timi!
Kí ló tó ṣe báyìí náà?
Guy! Guy! Ẹ gbà mí. Ṣé nǹkan tẹ dálẹ̀ sí?
Darasimi, Joe, Joe, Darasimi.
Ẹ gbà mí. Guy, wait now. What is wrong now?
What is wrong with you? Kí ló ṣe ẹ́? Ìtàlá wà náà.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀?
Kí ló dé tẹ́ interrupt me?
Dára sí mi ò lọ fi síbẹ̀ yẹn tó ń wò.
Kí ni nǹkan tí ó dé orúkọ tó ṣe ló embarrass wa ní náà?
Embarrassment wo lẹ ń sọ? Kí ló ṣẹlẹ̀? Ṣé mo dá sí i látàárọ̀ ni? Kí ló dé tẹ́ embarrass mi? Kí ló dé tẹ́ interrupt mi? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n bí sóní méjà ni? Tí bá ń bá yín rìn, tí mo kó tẹ́ ń ṣe, ṣé mo dá sí i?
Calm down.
Wọ́n sọ mi pé kí n calm down. Kí ló dé? Àti ẹbẹ́ ni mo pariwo, mo lè dídí mọ́ yín ṣe ṣí èrè. Kí ló ṣẹlẹ̀?
Calm down, guy.
Kí ló dé? Stop it. Kí ló ṣe? Ẹ máa bọ́ ìburúkú kiri. Ẹ máa fi life yìí disturb life.
Wọ́n embarrass wa.
Ẹ máa fi life yìí disturb life.
Ẹ gbà mí náà.
Kí ló ṣẹlẹ̀ náà? Mo ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́, the next thing mo máa ṣe, ẹ dẹ̀ cut mi. Kí ló ṣẹlẹ̀?
Ṣé o yára sí ìtàlá wà ṣá?
Kí ló kọ́ mi kan ẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ọmọ pé ìtàlá wà tẹ́lẹ̀ kó tó gbé mi wá bí báyìí.
Okay, please calm Calm down, calm down, Ẹ bá bínú
Now don't ever do that to me again. Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ dẹ̀ máa interrupt me.
Calm down. Ẹ̀yin kọ́ lè dá gbogbo ẹ lẹ́yìn. Ẹ̀yin lè dálẹ̀ náà. Timi, calm down.
You guys should even leave my life alone.
Ẹ sọ pé kó calm down. Ẹ jẹ́ kó pariwo.
Eléyìí ò ní làákàyè náà.
Ẹ mú Ẹ mo understand, calm down, calm down.
Kí ló ṣẹlẹ̀?
Mo understand. Mo understand.
Ẹ get out, get fuck away.
Timi!
Ẹ jáde.
Wait now. Come now.
Jẹ́ kó ẹ tẹ̀lé wọ́n, tẹ̀lé tẹ̀lé tẹ̀lé, ẹjọ́ máa lọ.
Nǹkan ṣe ọ̀bọ yìí, nǹkan ṣe because kókó bá máa ṣe ni lórí ipa àkọsọ̀rọ̀ ọmọ ó pàdé ọmọ ó pàdé ọmọ dára sí mi ò jẹ́ dára sí mi. Kí ni ìjọta ló ń wò mí yẹn? Ìjọ ṣe dára sí mi kọ̀ọ̀kan wà mí gbà tó kíp sígbà tó ń wò ni.
Ohun àwọn grandfather ẹ, late grand grandfather ẹ. Bóyá kó mú lọ ibi tó ti máa bójútó ọ̀rọ̀ life tèmi tó mi lẹ́rù. Irọ́ o, máa lọ bo bóyá kí wọn náà tẹ̀lé wọn, èmi máa jókòó máa mú kán. Ẹ bad girl.
So ẹ jọ̀ọ́, ẹ try láti take time yín kẹ́ lo àwọn medications yẹn according to bí mo ṣe sọ.
Doctor, ẹ lè understand. Even oògùn tẹ́ ní kí n mi ò tí ì lò ó tán, mo ti ń rí changes.
Kẹ́ má stop mi, because ṣe most of àwọn patients wa bẹ́ẹ̀ yẹn, tó bá ti rí pé àwọn tí ń wà okay, they will stop using the medication in between. Tó bá ti wá stop ẹ, body organism wọn ó ti máa wà use mọ́. Tó bá wá continue prescription yẹn, kò ní ṣiṣẹ́ mọ́.
Ẹ má wà ebe mi, èmi mú fúnra mi mọ̀ pé ìlera lóògùn ọrọ̀. Mi ò tó bẹ́ẹ̀. You have been our family doctor for years, for a while now, and how do you expect me kí n máa adhere sí instructions yín? Ṣé mi ò like ara mi ni?
Ó máa ń dùn sọ ni. Àmọ́ ẹ mọ̀ ẹ́ kí I don't want to condemn anybody, you understand, but there are some people like that tó pé tó bá ti gbádùn tara wọn bá ti yá, they will just stop using their.
Ó mo sọ fún yín lẹ́ẹ̀kan tí mo sọ fún yín pé mi ò tí ì lògùn tẹ́ fún mi tán, tẹ́ prescribe tán, mo ti ń rí changes.
Ẹ wá gbọ́dọ̀ stop nítorí yẹn.
Mi ò tó bẹ́ẹ̀.
Ni ewu tó wà.
Mi ò tó bẹ́ẹ̀.
Ẹ rántí nǹkan tí mo sọ, ẹ reduce
protein. Mo understand.
I get it.
Ah ah.
All right.
Ẹ wo doctor, thank you very much.
Ó dẹ̀.
Ah doctor, ẹ ní sùúrù. Èmi gan fẹ́ béèrè nǹkan, but bóyá kẹ́yìn kọ́kọ́ sọ nǹkan tẹ́ fẹ́ sọ náà.
Ọ̀nà ẹ̀yẹ kò sọ tì yín, wọ́n á gbà fún àgbà ní.
Okay, good. Báwo ni ọ̀rọ̀ Tìmílẹ́yìn? Ṣé ẹ ti wà able láti ríra, láti discuss ká mọ nǹkan tó ń ṣe?
Ṣe rí, ẹ má yẹ kí n tàn yín. Ọ̀rọ̀ tèmi ó jẹ́ nǹkan tó yẹ pé ó ń fún mi ní headache bákan. Because gbogbo effort mi, gbogbo ìgbìyànjú mi, ó fẹ́ yẹ kó máa já sí asán. Tí n bá ṣe ń mú báyìí, máa yọ bọ́rọ̀ ni. Tí n bá ṣe mo máa yọ bọ́rọ̀ ni. Ó dàbí ẹni pé ó ní nǹkan kan tó ń bọ̀ dẹ̀ tó kò fẹ́ ready láti bá anybody sọ. But I know I'll keep trying, I will not give up.
Ẹ má tọra yín, kò sí nǹkan tó ṣe é. Ah, ah. Kò sí nǹkan tó ṣe ọmọ yẹn. Nǹkan tí ẹ̀gbọ́n mi tó ń gbìn òun ló ń ká. Ọmọ yẹn ṣójojú ni.
If I get you right, you mean he's a spoilt brat.
Àkẹ́bàjẹ́.
Àkẹ́bàjẹ́.
Yeah. Okay, now, mo sọ fún ẹ̀gbọ́n mi, our parents wọn ò train wa báyìí. Ó dùn mí pé ẹ̀mí tiwọn ní Wọn ò kẹ́ wa rárá rárá rárá. Òun wá ẹ̀gbọ́n mi, wọ́n wá ń kẹ́ ọmọ wọn, wọ́n kẹ́ bàjẹ́, wọ́n wá ń complain. Nǹkan tó dẹ̀ ṣe òun ló ń repercussion ẹ̀ ló ń rí yẹn lára ọmọ yẹn.
Mo understand yín very well. Though ó dàbí pé tẹ bá ti rí tí mi máa mọ̀ pé ó ti tẹ̀ mọ́, ó tóbi, ó look older than his age. But mi ò rí pé nǹkan tó ń ṣe gangan nìyẹn. I'm a medical doctor. Nǹkan tó ń ṣe tí mi deals with the brain, the heart. It's an emotional trauma that needs to be attended to.
The doctor.
Kíyàn ò tètè mójútó kó tó di nǹkan tó máa di issue, you understand?
Okay.
I'm not saying you're wrong, but.
Èmi ti gbọ́ yín, ẹ̀yin ni doctor tiwa, but èmi confirm nǹkan tí mo sọ fún yín lórí ọmọ yẹn. Ó ti bàjẹ́, ó ti ń yọ̀dín.
Mo ti gbà tí.
Kò sí wàhálà.
But at the same time, something is wrong somewhere.
Ẹ try láti ṣiṣẹ́ yín lórí ẹ̀, torí mi ò fẹ́ kí nǹkan kan ṣe ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi wà bothered.
Thank you so much.
Mi ò gbàgbé kí n lo medication bẹ̀yẹ sọ.
Please, and reduce your protein. Very, very, very important.
Noted, doctor.
Ẹ bá mi kí madam.
All right, thank you. Yeah.
Any nice day.
Àtẹ̀yìn náà.
Timmy.
Sir.
If you notice that I said we should see one on one, we carry her one on one. Ká má ra níbi táwọn èèyàn wà, bóyá hospital ni àbí kí n má wá sọ́dọ̀ yín, ó ní reason. Because I want to have a very confidential talk with you. I know something is eating you up. I know something is bothering you. I don't know what it is, but I know. And I want you to tell me, not because I'm your family medical doctor, but I want you to tell me as a friend. Mo fẹ́ kó sọ fún mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Sometimes tí nǹkan bá ń hit èèyàn up, èèyàn need èèyàn kan tí èèyàn máa sọ fún, tí èèyàn máa express ara èèyàn fún. So now I'm begging you, whatever the situation might be, whatever is on ground that is giving you headache, that is stressing you, I want you to tell me. So that if you tell me, I will know where to come in. I will know what to do. I will know where to go about. I just want you to tell me.
Doctor.
I'm with you.
I am okay.
You are not okay. Timmy, I know you are not okay. I know something is wrong somewhere. I know you are emotionally stressed. You're emotionally downcast. So whatever the situation is that is eating you up, that is bothering you, I want you to tell me. So I will know where to come in and what to do. Please.
Mo wish láti rí Dárasími.
Darasimi. Who is Darasimi?
There is something that has been bothering me for a while now, and I just thought of sharing it with you.
What's that?
Okay. So I want to ask you a question, but I want you to reply me sincerely. Why do you love me this much? I mean, the kind of love you have for me is unconditional. Ìfẹ́ tí kò lábàwọ́n ni ó ní sí mi. Àmọye test, pranks ni mo ti ṣe. Gbogbo ẹ̀ ló pass. I'm beginning to get worried because the love is too much, if that is okay to say. Olúwatìmílẹ́yìn. Who are you?
My name is Timmy Phillips. Oluwatimi.
No. I mean, who are you? Because the kind of love you have for me is so strange. Ìfẹ́ tó ń fi hàn sí mi, kò sí ọkùnrin kankan tó ti show irú ẹ̀ sí mi rí. Kó má ti gbọ́ pé something is wrong with me. You're just there in a second. Like, I don't know.
Darasimi, I am that man that has decided to love you unconditionally. My love for you is without blemish because you deserve it. You're beautiful, you're loving, you're caring, you're peaceful. You know, you deserve all the love that I've showered on you and beyond. Darasimi, a beautiful lady with a perfect body and a seductive skin. I promise you I'm going to be there for you forever. I mean, in and out of season. Ìfẹ́ tí mo ní sí ẹ ò lábàwọ́n. Mo dẹ̀ ti pinnu pé títí láéláé èkùrọ́ lalábàákú ẹ̀wà èmi àti ẹ. I'm not gonna break your heart. I'm not gonna play or toy with your emotions. I'm there for you, like I said earlier on. I love you wholeheartedly.
I know you do. I know you love me and I love you too. Olúwa tì mí lẹ́yìn mi.
Darasimi, I love you too.
I know you love me so much. I love you so much as well. One more thing.
What's that?
Never mind.
Oh, doctor, báwo mo ṣe fẹ́ live life mi without Dara? Tí mo fẹ́ dàbí Darasimi nínú ayé mi, ta ló lè play role Darasimi nínú life mi? She was the reason I was happy. She was the reason I was alive. Ever since ìgbà tí Darasimi kú, everything about me went on standstill and my world totally crumbled. Mi rò bóyá mo lè live life mi without Darasimi. I don't think so.
Timmy, take it easy.
I don't think so.
Timmy, take it easy. Right now, I know where you're coming from, and I know where you're going to. And I know how it feels. It's an emotional trauma. But I want you to understand something. Ẹni tó kú kọ́ ló ń bá wa fọ̀run kẹ́. Ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́. Wájú tó dojúkọ kó má dàrú. Òun ti ṣe tán, ó ti ṣe wọṣẹ́. Kọ́ ló ń bá wa fọ̀run kẹ́. Ìwọ tó wà ní ayé, tó wà ní àyè, you have to take care of yourself. You have to make sure you're good. Ṣórí nǹkan tí ò ń ṣe yìí, tí ò ń go through yìí, it's a very serious phase, a sensitive one for that matter, and it has to be handled with care. Èmi máa bẹ̀bẹ̀ ni, mi ò ṣakọ. I know it's not going to be easy. Mo máa bẹ̀, mo dẹ̀ máa bẹ̀, mo dẹ̀ máa bẹ̀ wípé kó try láti gbé kúrò ní ọkàn. Ṣé o rí àwọn nǹkan kéékèèké báyìí ló máa ń jẹ́ kí ẹlòmíì di ẹni tó ya wèrè, tó máa di lunatic, tó máa ṣe gángangan because kò concentrate, kò lè ní focus. Ó dàbí ẹni pé ọkàn ẹ̀ ń ṣiṣẹ́ on his own. Please, I want you to attack it now that is still fresh. It's something we can still control. But èmi ò lè dá ṣe, daddy ò lè dá ṣe, anybody ò lè dá ṣe tí o bá fún wa ní support, tí o fún wa ní that spirit that okay, you're ready to fight this. And you need something to maneuver yourself. Bóyá ó máa wéyàn kan mọ̀, bóyá tó máa fẹ́ ni àbí obìnrin kan tó máa mú lọ́rẹ̀ẹ́ so that ó máa shift from this your Darasimi. I'm begging you.
I'm begging you, tí ẹ̀mí bá wà, ìrètí ń bẹ. Ànírógun tá máa fi yá wèrè, ànírógun tá máa fi. And remember, tíyàn bá ń rún nǹkan jù, tíyàn bá ń rún nǹkan jù, high blood pressure is there. Ó easy àti ní ni, kò easy àti control. Once you have high blood pressure, to control it is hard, and you are still young for that. Forget the fact that you have all the money in the world to do certain things. Sometimes ojú máa ń ti owó. I'm begging you right now. Let us fight it together. Please, I'm begging. I'm begging as a friend, not as your medical doctor. Please, I'm begging you. You need to handle it with care. And I will see what and how I can come in once again and fix things up in my own little way. Please, I'm begging you.
Daddy, wàhálà ti wà o. Yeah, a very big one.
Ẹ́, ṣé orí Tìmílẹ́yìn ti dàrú?
Ah, no, no, no. Daddy, calm down. Hey, calm down, calm down. Ó kàn ní àwọn challenges tọ́jú ẹni and everything is under control. Bẹ́ẹ̀ni, calm down.
Kì í ṣe porí dàrú.
No, at all. At all. Yóò dàrú.
Ẹ kí ni nǹkan náà? Jẹ́ kí n gbọ́.
Ẹ ṣe rí nígbà tí ó yọjú sí mi tájọ sọ̀rọ̀, mo get to know wípé ó ní nǹkan tó ń bother ẹ̀ tó dẹ̀ ń fún ní trauma tó ní, you understand?
Kí ni? Ṣé owó ni òrí náà ni àbí kí ni?
Daddy, kò ń ṣòwò. Nínú ọ̀rọ̀ tá a wá sọ, mo á get to know pé ó ní ọmọbìnrin kan tó jẹ́ pé wọ́n ti fẹ́ra wọn rí, tó dẹ̀ nífẹ̀ẹ́ gan, tó yẹ pé wọ́n wà connected in between, ó dẹ̀ pé ọmọ yẹn ṣaláìsí.
Ẹ bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Kí n tiẹ̀ ẹ lóòótọ́ lòun àti Dárasími tó ń fẹ́ra wọn gbà yẹn, ọmọ yẹn dẹ̀ òkúṣà and kí ni tiẹ̀? Kì í ṣe pé ẹ̀ tí ì fẹ́ra yín sílé, ó kí dẹ́ ṣe pé ó mọ̀ ń pa ikú ẹ̀ kábà níyẹn ló ṣe ń torment ẹ káàkiri. Àmì ní kó kàn gbọ́kàn tiẹ̀ kó ń bẹ́ ìwọ ń tiẹ̀ pẹ̀lú yẹn.
Daddy, ibi tí ẹ̀yin ti get it wrong nìyẹn sir. Ṣe rí nǹkan tí ó pa wọ́n pọ̀, there's something they call emotional trauma. Ṣe rí ìgbà tọmọ yẹn wà, wọ́n nífẹ̀ẹ́ ara wọn gan, wọ́n wà connected. Ìgbà tọmọ yẹn kú tán, òun ò get over it. So ọdún nǹkan tó ń ṣe ń sìn, emotional trauma ni. Kò ó dàbí pé ó sì ń rọ́ ọmọ yẹn, ó sì ń rọ̀rọ̀ ọmọ yẹn, ọmọ yẹn sì wà ní mind ẹ̀, ó sì wà connected. Nǹkan tó ń ṣe nìyẹn.
Ó ti yé mi, bó ti wá mọ ohun tó fa sábàbí àti ẹ̀dúpẹ́ tó bá jẹ́ yẹn ni solution dẹ̀ la máa wá. Ẹ kí la máa ṣe sí báyìí, doctor?
Ẹ orí owó tá a wà ń sìn ní kàn rí pé ẹ mọ̀ kakọ̀ wá nǹkan tá a máa fi distract ẹ̀ tó máa shift mind ẹ̀ kúrò ní ọ̀dọ̀ ọmọ yẹn tó máa get ẹ̀ busy.
Like Like what? Like what?
Ẹ bóyá mọ̀ tó bá tún obìnrin míì tó fall in love pẹ̀lú àbí tó nífẹ̀ẹ́ tọ́jọ́ ń ṣe wọléwọ̀de, mind ẹ̀ máa shift kúrò ní ọmọbìnrin tó ti ṣaláìsí. Nǹkan tèmi rò ní at this point.
Assignment tí mo fẹ́ gbà tún nìyẹn. Ṣó wá easy kéèyàn máa bá ro Tìmílẹ́yìn wá obìnrin báyìí? But we see how we can counsel him.
Èmi dẹ̀ sọ pé kó máa lọ sí mi time to time.
Please. It is not over until it is over. Àmín, àmín. Mo wá pa wọ́n ló kọ́kọ́ fẹ́ ká mi lẹ́mìí sókè, but I'm happy pé kò kọjá agbára Ọlọ́run. Àdẹ̀wà gbogbo ọ̀nà, gbogbo ọgbọ́n tá a bá máa lò, Ọlọ́run á kọ́ àmọ́ ṣe.
Ẹ jẹ́ kó sún náà ni. Mo dẹ̀ ti sọ fún pé wọ́n máa yọjú sí mi time to time.
Ah, bó ṣe ń counsel ẹ̀, èmi náà tún máa counsel ẹ̀ lé nígbà tí mo ti mọ ohun tó ṣẹlẹ̀ yẹn.
Gbogbo nǹkan máa wà okay.
Ìfẹ́ ló kó sí lórí. Ìfẹ́ ló kó sí lórí.
You will be fine. Ṣé sir.
No, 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 o tí lè lọ sit down. Ìbùkún.
Dára sí mi, bá má ṣe báyìí fún mi. Eh, you know I love you. I care about you. You mean everything to me. You're my life, my joy, my companion. Láìsí wọ, kò lè sé mi. Ẹ dára sí mi. Ìfẹ́ ó wà lọ́kàn àyà mi. Yeah, I won't trade you for anything. I will love you to the end of time. I will. Yeah.
I will hold you. Oh, Daddy.
Báwo ni?
I'm okay, sir. I'm okay, sir.
Yeah.
Daddy.
Yes.
Mo mọ̀ pé wà lókè nínú yàrá yín, but mi really mọ̀ bóyá ẹ̀ ń sùn or ẹ̀ ń ka àwọn newspapers yín. You know. Ọ̀rẹ́ yín, Mrs. Ajibade.
Yes.
Wọ́n rán yàn kan mú birthday invitation wá fún yín.
Oh.
Yes, 70th birthday wọn.
Yeah. 70th, bẹ́ẹ̀ni, birthday. Yeah.
So wọ́n ní kí n fún yín, ó wà nínú yàrá mi lókè.
Oh, very good. Ǹjẹ́ òun náà fẹ́ ṣe yìí?
I think it's 2 weeks from now.
2 weeks from, that's good.
Yeah.
Wo Ajíbádé tí o mention yẹn.
Yeah.
Ọmọ Mrs. Ọmọ mọ́mí Ajíbádé.
Kẹ́mi.
Tí wọ́n pé ẹgbẹ́ ni yín.
Bẹ́ẹ̀ni sir.
Òun náà ti má rí. Ó ti má rí bí n tẹ̀ ṣe gbọ́ pàápàá, ó dà pé ó ti lọ́mọ kan.
Ah, that's good o, nǹkan ayọ̀ ni.
Ayé nǹkan ayọ̀ ni, but tó ń pass message. Ọmọ tó ń kọ lórin ni with style. Ẹ̀yin tó kù kẹ́ ẹ̀ múra. Ẹ̀yin tó kù kẹ́ ẹ̀ múra. Àjíbádé gòkè odò káfárá tó já. Ẹ̀yin tó kù kẹ́ ẹ̀ múra. Ìtumọ̀ ẹ̀ nìyí. Tìmílẹ́yìn, what is your problem? Mo ti dúró síbi tí mò ń gbọ́ ẹ. Mo tún dẹ́yìn tòsí ẹ náà síbẹ̀síbẹ̀ o ò notice pé mo ti dé. How can o ṣe lè jẹ́ kí irú nǹkan yẹn kó wí ẹ dáhùn tó yẹn? Ẹ ìwọ ọmọ onílé ọlọ́nà. Ẹ tó kú ti kú, ẹ à ń pọ́n gbogbo ẹ̀ lé ní òkú is a waste. That's the truth. Ẹ tó kú ti kú. You go ahead with your own life. There is no problem without a solution. Move ahead, man. Ṣùgbọ́n boy.
Ẹ má bínú sir.
Kí ni mo wí?
I think can live life.
That's it. Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Kí ló kọ program eléyìí tó ń wò yìí? Ok, mo tiẹ̀ kúkú wọ program ìrẹ́gbẹ́ ló ń wí, sorry.
Oh, yeah.
Ẹ sà, àga. Ẹ sà.
Come down, baby. Come down, baby. Yeah. Yeah, that day. Ah, just sorry. Don't worry. Mo wà mí lè dání.
Kí n bá yẹn rà sà? Ṣé méjì yẹn ni kí n rà ní àbí onípálí rẹ́ẹ̀dì yẹn?
Mo fún ẹ
Àbí fẹ́ ra púpọ̀ kẹ́ ẹ lò tán.
Mo fún ẹ wọ́n tó ní. Just buy anything with it, all right?
Ní fún mi.
Yeah.
Ẹ ní gbálẹ̀. Ẹ sà, ẹ lè jọ gbà mí láyè kémi àtàntí kájọ ṣe gọgọgọgọgọ.
Oh, yeah.
Ẹ ní gbálẹ̀ bá sí mi. Kẹ́ni Dọ́lápọ̀ wà mí ni, èmi àti Dọ́lápọ̀ àkàndógò báyìí, náà yọ̀ di sẹ́yìn. Ẹ wá gúnra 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 kọ̀kọ̀kọ̀ kọ̀kọ̀kọ̀.
You know, this is home, you know.
Yeah.
Yeah.
Ah.
Daddy.
That's sir.
Daddy.
Era, sir.
Yes.
Era, sir.
I meet Desola.
Desola.
Yes.
Yes.
Baby girl. Good.
She's,
Welcome to our.
Thank you, sir.
Eh?
I said she's just a friend.
Oh, she's just a friend.
Yes, sir.
Okay. Just a friend. You are welcome to our house.
Ẹ ṣé gan, sir.
Yeah.
Mo fẹ́ mú wọn lórí mo lọ fi àwọn kankan.
Fi hàn párò lọ, párò lọ.
All right, sir. So this is the way.
Okay.
Just a friend. Èmi jẹ́ bíbí, bọ̀tí tó tiẹ̀ jà jù ni wípé at least ó ti ń yí padà. Ọ̀pọ̀ ní fọlọ́run.
Hey, babe. Ah.
Fúnlẹ̀ jàre ah. Please leave me alone.
Kí ló ṣẹlẹ̀ náà?
Kí ni ò ṣẹlẹ̀? Adéró daddy ẹ̀ ń sìn, wọ́n ń béèrè pé báwo mo ṣe jẹ́ sí ẹ. Ó dẹ̀ ń sọ pé ọ̀rẹ́ ẹ̀ ni mo jẹ́. Are you denying me?
It's not that deep. Kò yé ẹ. And you know this is your first time in this house, so I just want to take it slow. Then later I might increase. You know. You don't get. Come on, kò yẹ kó fi bínú wọnú ilé now. Drop your bag. Come on. Come on. Come on. I want to have you, baby. You want to have me too? I want to have you tonight. Make sweet love to you. Yeah, I'll make you feel it. Make sweet love to you. I know you're gonna like it, yeah?
Yeah. Ẹ ṣé gan ni.
Mo rò pé kò ṣe nǹkan tí mi lè bá ṣe lè bẹ̀rẹ̀ àti ẹ̀yìn. Wọn kí ló lè láìkẹ́ ẹ̀yìn ò ní búrẹ́dì wọn, wọ́n pè é bọ́tà.
Ṣẹ̀rí, ẹ ṣé gan ni. Ṣùgbọ́n tèmi lẹ́yìn tèmi, ẹyin tí mo bá prepare yìí, ó máa fìfẹ́ jẹ ni, má worry. Ẹ ṣé gan ni. Baby! Sweetheart!
Hey, hey! Hello? Hey!
Ah, darling, ó ti jí.
Tani darling ẹ? Are you stupid? Níbo ló ti wá, tani ẹ?
Breakfast ẹ ti ready now.
Breakfast tani? Tani ẹ? Níbo ló ti wá, ṣé mo mọ̀ ẹ́ rí ni? I can't remember this face. And moreover, ta ló ní kó wọ slippers?
Ah, slippers ẹni now.
Bọ̀. Mo ní kó bọ́ tí ẹ kọ́ bọ́ náà.
Ah, aṣọ mi rè lọ́wọ́ ẹ̀, ṣó fẹ́ bá mi kó sínú washing machine?
Mo fẹ́ kó sínú washing machine, mo fẹ́ fi fọ ilé ayé ẹ ni. You idiot. Ah, kí ló ṣe ẹ́? Kí ló ń wá nulẹ̀ mi?
Are you okay?
I don't know you. You are an intruder. Ṣé wàá jalè ń bí ni? Ṣé wàá bọ́ọ̀gù nílé wa ni? Kí ló ṣẹlẹ̀?
A jọ wọlé lánàá ni now.
Èmi àti àjọ wọlé how? Ṣó lo oògùn fún mi ni? Ṣó lo voodoo fún mi ni? Now get out.
Excuse me.
Get out.
Oh, then ní sùúrù, are you sure you're okay?
Use the door.
Get out! Ní sùúrù now, what is wrong with you now?
Kúrò lẹ́bi! You cheap harlot! Get out!
Oh, then ní sùúrù, what is happening? Ah, hold on now, kí ló dé now? Oh, then rọra, kí ló ṣẹlẹ̀?
Kálẹ̀ lẹ́bi ló ti wá. Dàbí wílíwílí. Get out!
Calm down now.
Tani ẹ? Get out! Kò sọ̀kalẹ̀. Get out! Ta ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ta ló ń lo owó fún? Ta lélẹ̀? Ìràwọ̀.
Sá ọ̀gá.
Wo jọ, báwo ni dirty stinking commodity ṣe wọnú ilé? Dá mi lóhùn.
Ẹ̀yin ni, ṣé ẹ ti gbàgbé ni ọ̀gá?
Check your nose.
Oh, they take it easy now. Kí ló ṣẹlẹ̀ now? Ah!
Mo ń gbọ́ ẹ.
Ẹ wọ́n mi sà túbè tẹ́ ẹ fún mi pé túbè tí mo dẹ̀ sọ fún mi pé èmi àtàntí yín o pé ń jọ àwọn téèyàn lè fi ṣe gọ̀ǹgọ̀ ugọ̀.
Àbí?
Fìnìyàn àti bébì ṣe bẹ́ẹ̀ yín sọ́nà.
Hey, oh, they take it easy now. Kí ló ṣẹlẹ̀? Ah!
You are mad. Ẹ báwo ni shirt mi ṣe dọ́rùn ẹ?
Ìwọ ló fún mi lánàá now.
Orí ẹ ò pé there's something wrong with your options. Shirt mi lọ́rùn ẹ. How come?
Ẹ jẹ́
Kí ló dé? Ṣé o rò bẹ́ẹ̀ mo cheap tó yẹn ni? Tí mo kàn máa dédé gbé one strange Delilah wọnú ilé. Eh? Do you think I am that cheap? What? I will spare you this time. Don't ever, don't ever try this nonsense with me again. Now leave.
Sir?
Don't say a word.
Ẹ jọ̀ọ́.
Now fling this nonentity out of this house. Now let her use the gate. Now.
Okay, sir. Ẹ jẹ́ bọ́tọ̀pù yín nísìn lójú wa.
What nonsense! Ẹ máa imagine àwọn girls yìí tó kọ́ máa wọ́n máa rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ nínú estate or anywhere. I don't even know. I don't know. Bóyá voodoo ló lò fún mi. How come? How come? How come now? Eh, lẹ́yìn ṣe kó jẹ́ dára sí mi. Lẹ́yìn ṣe kó jẹ́ dára sí mi, wọ́n náà máa wò now. Kò make sense now.
Ẹ̀yin lẹ fà ẹ bá ti gba tọ́ọ̀pù yín lọ́rùn wọn lójú wa báyìí kárí kárí Ẹ̀ẹ̀kan bọ́tọ̀pù blue yẹn.
Kó bọ́tọ̀pù. Ṣé wọ́n ló gbé wá bí ni?
Kéèyàn ń ṣe dára sí mi now. Ó ń ṣe dára sí mi. I cannot just fall for any cheap street girl bẹ́ẹ̀ yẹn.
Isn't it?
Ìràwọ̀, please.
Yes, sir.
Please, jọ̀ọ́ torí Ọlọ́run.
Isn't it wasn't?
What is all of this nonsense? And you?
Yes, sir.
The next time, tí n bá padà rí any stranger nínú ilé yìí uninvited, consider your job done.
Okay, sir. Àwọn ni ọ̀gá. Ha! Ha! Ọ̀gá gan máa ń gbàgbé ọ̀rọ̀ gan. Ṣé báyìí nígbà tí ẹ wálé tí yẹn fún mi túbè túbè báyìí. Mo lè sọ fọ́gà pé ẹ wo èmi àtàntì o, ó ní ṣèpù tọ́lọ̀ ń bá àwọn ọ̀rọ̀ wá látọ̀run, èmi àtúntò lè ṣe gbọ̀ngbọ̀ngbọ̀ gírígírí. Ah! Wò lọ, tá mo fẹ́ bá ṣe kínní ìbáyìí ní sígbà tí bẹ́ẹ̀ ni ẹlẹ́ni jà. Dọ́lápọ̀ ní.
Tìmílẹ́yìn.
Daddy.
Kí ló dé tó ṣe bẹ́ẹ̀ yẹn lé ọmọ yẹn jáde?
Daddy, mi understand nǹkan tẹ́ ń sọ.
Ṣé o mọ̀ pariwo yín ló jí mi lẹ̀ ni? Ẹ́ ìwọ fúnra ẹni gbọ́mọ wọlé tó ní she's just a friend. Ẹ̀ẹ́dẹ̀jọ́ wà nìyẹn. Kí ló dé tó ṣe bẹ́ẹ̀ behave sí ọmọ ọlọ́mọ? Like an irresponsible person or what?
Oh, stranger yẹn àbí? Oh, Daddy, ṣẹ́rí, èmi fúnra mi gan mi understand nǹkan tó ṣẹlẹ̀. Mi ò lè sọ pé bọ́rọ̀ ṣe rí pàtó ni. Ṣe understand? Ṣe ló dàbẹ́ ni pé something just beclouded my mind, concealed my mind with what I don't understand. Ṣe ló dàbẹ́ ni pé mo wọnú trance lọ. Hey, get like my mind was beclouded, concealed with what I don't understand. Ẹ get, ṣe ló dàbẹ́ ni pé mo kàn wọnú illusion lọ. You get what I'm saying, Daddy? So, ó kàn di àárọ̀ yìí bí mo ṣe jí, mo kàn máa wẹ̀gbẹ́, ẹ́ dára sí mi kọ́ leléyìí. Mo kàn wò pé I have done something extremely wrong. As a matter of fact, Daddy, I have done something forbidden and mo ní láti correct it immediately. Ìdí tẹ́ fi gbọ́ ariwo tẹ́ gbọ́ ni is nothing that important.
Okay, ọ̀pọ̀ ẹ̀lú ara wa jí wa.
Ọpọlọ mi ṣe come back to default setting.
Tìmílẹ́yìn, ṣó fẹ́ gbóòótọ́?
Bẹ́ẹ̀ni sá.
Ṣorí ìgbà tí ọpọlọ ẹ pé òun ló rọ́mọ yẹn ló gbé wọlé. Ṣorí ìgbà tó rí ẹ dàrú tán pátápátá òun ló ní dára sí mi lórí bó gbé. What's your problem? Kí ló ṣe wà tí dára sí mi? Ẹ́ Tìmílẹ́yìn. Ah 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 ah. Suppose tí mi ìbá sí láyé, ò ní tún ọ̀rọ̀ ara ẹ kó tún rò dáadáa, kò mọ ohun tó right àti ohun tó wrong, kò mọ̀ gbà tó máa divorce relationship pẹ̀lú òkú ọ̀hún. Nonsense, absolute nonsense.
It's okay. It's okay. It's fine. Ó máa jọ nonsense lójú yín. Torí pé ẹ̀ sí ní the same realm pẹ̀lú mi. Yeah, ẹ̀yin kọ́ lẹ fall in love. Èmi ni mo fall in love. Life mi àti heart mi mo fi fall in love. Kò sí wàhálà. I'm ready to go through this route alone. Dára sí mi. Dára sí mi. Who is that?
Ta nìyẹn? Ta nìyẹn? Yeah! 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 Yeah!
Ẹ ṣé o.
Ọba lè má finú rẹ nìkankan inú jì ọjọ́ ọ̀run lọ.
Lákàyè o.
Ẹ̀yin bá bá bẹ̀ pa títí a fi kú òbí mi ò fẹ́ rẹ́ ju èèyàn kan aṣọ mọ́nù mi.
Ohun mi, ìlú ti dàrú o.
Kàkà kékú má jẹ sèse yóò ṣàwádà.
Èmi paramọ́lẹ̀ tí mo kọ̀rọ̀ wọ̀ sí.
Sẹ́ni tí kú ọba ńlá o. Àmọ́ gbogbo tó bá gbà ní wò fún un.
Kí ló dé tí agboolé mi di agboolé oúnjẹ àkàdé?
Bàbá náà ṣe rí àyọ̀ká yìí, eléré ibú ni ìmọ̀ gún mi gàràgàrà.
Ó ti di ṣíṣe o.
Bẹ́ẹ̀ni, kò sẹ́ni tó ń dórí ìtẹ́ tí kò ní nípinnu tiẹ̀.
A kì í bọ́ bá pààlà kọ́kọ́ ọba kó má Sani lẹ́sẹ̀.
Inú mi ìbá dùn tẹ́ ẹ bá fàyè gba ìfẹ́ mi kó dúró sókàn àyà yìí báyìí gẹ́gẹ́ bí ọkọ.
Bí n bá pé mo gbà, inú àwọn ọba tó kù ò ní dùn sí a, tí wọn náà mọ̀ pé léwu tó rà ní mọ bí wọn ò bá yọ sí a.
Wọ́n jẹ̀lú rẹ̀ run tí ò ní kú gbogbo ẹnìkan.
Èmi ni wọ́n jẹ̀lú rẹ̀ run. Bẹ́ẹ̀ni, èmi ni wọ́n sọ ọ́ da ọ̀rọ̀.
Àbẹ́ ẹ̀gbọ́n, ọba yín fẹ́ wàjà lójú yín.
Ọba náà, ọba àkàgbọ̀ làbí iná jọ láàrò. Ká máa gbẹ́sẹ̀, ó sá máa gbẹ́sẹ̀.
Jàmọ̀ sára wa.
Ṣé ẹ̀yà wèrè ń tọ́ sọ́hun, ó jẹnu rẹ̀ ló jẹnu bàbá rẹ̀ lọ torí pé aya kábíyèsí mò ń ṣe.
Iye iye lọ bí kò òun náà máa lò ká burúkú ń bẹ lẹ́yìn ọmọ èmi bọ́ bá kú wọn sa ọmọ lójú oorun.
Bá a rúbọ ogun yìí ọjà, bá a ṣètùtù ogun yìí ọjà.
Ó pé bàbá ṣètùtù ọ̀hún náà, igi ńlá kan wò tó ṣàpẹẹrẹ pé alágbára kan lọ ńlẹ̀ yìí.
Ìfà ò bá wọn alágbára bíi bò. Igi wọn pé yóò wò igi tá sì wí ń túmọ̀ sí gbajúmọ̀ kan láàrin ìlú. Mélòó lálágbára tí ń bẹ láàrin ìlú tí alágbára kan máa wá wó kiri.
Nílùú tó jẹ́ wípé olórí ibú lọ́ba wọn, ọ̀bọ làwọn èèyàn tí ń gbé bẹ́ẹ̀.
Fúnra ara yín lè pàrọ̀kọ̀ ogun sí ikú, ó sì ṣètò àtìpáyé. Lọ sọ fún gbogbo àwọn ọmọ ogun kí wọ́n gbáradì.
Torí ẹni bá rí yín tẹ̀ ń wò rárá rà ní ìsìn bí ẹni ọmọ kú mọ́ lọ, wọ́n ṣe bẹ́ẹ̀ bí kan rí ni. Ẹ ti bí kan òun náà rí.
Kí ni ọ̀bọ ọba ńlá fi ṣorí tí ìnàkí àwọn ọba yòókù náà ò sí?
Irúnmọlẹ̀ ní ọba ńlá lẹ́yìn Olódùmarè, ọba ńlá ló tún kù tó ní àṣẹ lẹ́nu.
Èmi ọba ńlá, èmi ní ìbẹ̀rù fún gbogbo ẹni tí ń bẹ lórí ilẹ̀ alílẹ̀ òkú ní ìbálòpọ̀.
Yóò dẹni àkọlẹ̀ bo.
Ẹ dákun, kí ni tẹ́ ẹ fẹ́ kí àwọn ọmọ mi ó jogún? Ta ló sọ fún oyè pé kábíyèsí ní lójú gbogbo ọba tí ń bẹ lábẹ́ akẹ́ lọ? Wọn ò fẹ́ kẹ́ni kankan mímọ́ nínú wọn. Ó pa àwọn ìránṣẹ́ ọba.
Bá a bá ń ju abẹ̀bẹ̀ sókè ní gbagba, ibi pẹlẹbẹ náà ní mọ̀fìlélẹ̀.
Ó sọ bẹ́ẹ̀ mọ́, ọ̀rọ̀ burúkú wo ló ń sọ lẹ́nu?
Mo gbé o.
Wọ́n dojú ọ̀rọ̀ wọn ní jẹ́kẹ́sẹ̀ ayé tó mi.
Ṣé ìyẹn àwa máa yó tán, àwa máa wá bẹ́kùnbẹ́kùn kiri ni?
Òòṣà jẹ́ ń pé méjì obìnrin ọ̀dẹ́nu.
Ṣé ajágbólubi rẹ lọ ni?
Erin ti wó lu akẹ́.
Bọ́pàá bá débi ìlú jìnnìjìnnì bomi. Àìmọ́sẹ́sẹ́ àìmọ́ mi. Ìwọ. Afẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ bàbá ẹjí. Ẹ̀fọ́ òfin lẹ̀lẹ̀ ní bàbá òjò. Ẹjí ò ní pa mí, kàkà kejì gbà mí, màá dégi màá bọ́jọ̀ náà. Ìwọ fẹ́ máa darí gbogbo òlù tó kù lẹ́mi. Lójú èmi ògbólógbó ológbò fẹ́ àgbójúwọlé yẹrẹ.
Wọ́n ló pè mí láàjì. Ìṣẹ̀mí rẹ̀ dópin. Àìgbérí odó kápẹ́ tó dó. Mo porí rẹ̀ síkú lónìí. Ọ̀bàràká kó ká ọjà sọ́run.
Adíbá fún Ọ̀rúnmìlà. Ọjọ́ tí wọ́n ní bàbá òní rẹ̀ rù rẹ̀ dálé. Ifá gbọ́, Ifá ní wọn ní wọn. Èmi náà ní wọn ní wọn. Ifá nírọ́ ni wọ́n ń pa.
Lójú rẹ̀ kò wọ́ ó ní.
Ifá àwọn ẹkùn nínú òjò. Irú èèwọ̀.
Mo ti rẹ́yìn àwọn ọ̀tá mi. Èmi ọba àkèrè, mo ti dọba ńlá. Ó jẹlẹ̀.
Irọ́ ló pa.
Lónìí ni.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Torí ajá dúdú ni mímọ ti di wá, àgbò dúdú ni mímọ ti dògùn. Òfò ànímí láwùjọ òbí máa bá pagbo òbí fọ́sà ọ̀tọ̀ láyọ̀ tó fà sí. Wọ́n ní wọ̀ mọ ẹ sẹ́ni tó o lè rí fún, torí tó o bá fojú àgbàrá wo kúdẹ tì mí, omi ṣetán tí ó gbé ọ lọ. Mọ ẹ ṣe ọba kẹ́kẹ́, ọba ńlá ni mí tó ba lórí gbogbo èèyàn ọba kéékèèké bẹ́ẹ̀ mo wí. Kí ni nǹkan tó sọnù lọ́wọ́ ẹ̀ gangan tó wá? Because mo ti fẹ́ yà mí wẹ̀. No, kò sọ fún mi. Sọ nǹkan gidi kan tó wà lára obìnrin, lára gbogbo àwọn ọmọ tó ń lé kiri yẹn tí Ọlọ́run jogún ẹ̀ fún mi. What are you looking for? What more do you want?
Ohun tí mo ní kò ṣe yìí, mo ṣe kí ló kò fẹ́ kó ṣẹ́yún o, but there's a danger behind it.
Ṣé nǹkan tó sọ fún mi ni pé kí n tún lọ ṣẹ́ oyún eléyìí? Bí omi ṣóun lọ́lọ́run tó dára ẹ̀ tó fi ń tètè lóyún ni.
Ọ kò yé mi o, sister. Ṣé tó bá lóyún kò ń ṣe nǹkan ayọ̀ ni?
Ẹ wò ó, àǹtí, ẹ tí ẹ má dà lọ. Irọ́ ló ń pa. Ẹni tó bá ní tó ń sọ̀rọ̀ sí pé nǹkan ayọ̀ ni tó bá lóyún, wọ́n máa rò pé ní ìdánmọ ni. Kò ní ìdánmọ o. Tí ẹ bá mọ ohun tí mo ti ṣẹ́ dànù as married woman ní inú ilé, àánú mi á ṣe yín.
Ẹ̀ṣẹ̀ wo ló wà nínú pé kéèyàn máa ṣẹ́yìn?
Lọ́dọ̀dọ̀dọ̀ tó fi di ẹlẹ́ tó títí mo ṣe ẹlẹ́kọ̀ọ́kọ́, ẹlẹ́kejì, ẹlẹ́kẹta, ẹlẹ́kẹrin, ẹlẹ́karùn-ún, bọ̀bọ̀ yìí ṣo fẹ́ gbẹ̀mí mi, ṣo fẹ́ pa mí ni? Kí ni mo rà ń gbà ẹ náà?
Kí lèèyàn mọ̀ sí fífa ayé dàgbà?
Àṣírí tọ́lọ́run fi gbé sọ́mù kò fi hàn ẹnì kankan.
Wọ́n ní kókòrin kan máa ṣe é báyìí, ó fi ń dẹ́rù ba ẹni, ṣé mo fi married man ni?
Ah, oh, okay. Oh, how are you, boy? Kí n kọrin fún ẹ. Ọmọ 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 ọmọ, bàbá ń retí rẹ. Ọmọ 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 ọmọ.
Kiss Daniel, Kiss Daniel, wá dìde lóru, wá lọ ń kọrin òfò nínú ibẹ̀ yẹn. Ṣé bí tó ọmọ bá dé lèèyàn máa kọrin fún ẹ, máa gbà mí kiri? Ṣé èèyàn máa ń kọrin fún oyún inú ni? Ọmọ tó fi ń fòrò ẹ̀mí ni, tó fi ń dà mí láàmú. Ọlọ́run jẹ́ kọ́mọ ìwáyé o.
Kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni, ó ṣeé ṣe kọ́mọ ìmọ̀ wáyé kó kú sínú ìyá ẹ̀. Tó bá dé tíkẹ́tíkẹ́ ńkọ́, kí ló fẹ́ ṣe sí? Ṣó tiẹ̀ rí? Ó pè mí kọ́mọ yẹn kó gbé kéde. Yes, kó yọ kéde. Á lè fòrò ẹ̀mí ìyá ẹ̀ dáadáa. Tó bá ṣọ Ọlọ́run tẹ̀ tó máa wá mu, tọ́mọ yẹn bá fẹ́ jáde, orí àti jáde, ike àti kọ́bì kan lábẹ́ ìyá ẹ̀.
Yé yé yé, kí ló ṣẹlẹ̀? Ta ló pa?
Ṣó yẹ kó tún ṣe máa bèrè lọ́wọ́ mi wípé ta ló pa?
What?
Ó mọ̀ fúnra rẹ̀ wípé kò sẹ́ni kan tó lè perpetrate act tó kọjá ìyàwó ẹ̀.
O ti pa ọmọ lọ́mọ, àbí o ti tẹ́ ẹnu ẹ̀? Nǹkan tó fẹ́ ṣe gangan gangan gangan, o ti carry it out. O dẹ̀ mú ọmọ lọ́mọ, o dẹ̀ pa á.
Kí ló dé tó jẹ́ wípé gbogbo àwọn ọmọ tó bá ti bá sùn, táìmù tí ẹ bá jọ ní nǹkan pọ̀ yẹn, kò sí nǹkan tó ń ṣe wọn? Kí ló dé tó bá ti lóyún fún ẹ báyìí, wọn kì í pẹ́ kú?
I don't have anywhere to go. Kò síbi tí mo fẹ́ lọ.
Mo ti ní lọ́kàn, èmi mọ̀ pé àwọn kan wọn ò lè ṣe kọ́ má ṣe orí burúkú wọn. Tí mo bá fi lè mọ girlfriend ọkọ mi kankan, màmá pa wọn. Yes. Àwọn ọmọ sùn lọ́nà living room, abẹ́ ẹ̀dẹ̀ ṣì ń le.
Mo ṣáà sọ fún ẹ pé mo ti máa gbó jẹ̀dí, kíní tí yóò ti fẹ́ máa gbérí náà, mo ń try láti control ẹ̀ ni.
Má wulẹ̀ control ẹ̀, tó bá gbérí mo ní solution fún ẹ. Sórí lálẹ́ irọ́ o. Ṣó ti rí? Sórí ìwà àkọ́kọ́, sórí ṣòkòtò kejì, sórí kẹta, sórí kẹrin, mo tún wọ pants. Ṣùgbọ́n kò sáàyè, mo tilẹ̀kùn bí pani má pa mí.
Wọ́n ti pa á.
Bọ́nú pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ. Ó ti bọ́nú pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, ó ti bọ́nú ẹ̀rọ̀fọ̀, ó ti bọ́nú gọ́tà. Kí ló ṣé o rò pé mo lè get over sí nìyẹn ni? No, mi ò lè get over sí lẹ́rọ yẹn. I can't get it out of my head. Mo rí ẹ̀ lágbà tó jáde, gbogbo ẹnu ọba ó dàbí ìgbà tó tẹnubọ tàbí ó kà ní. Kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ láyé, kò ní sunwọ̀n fún ẹ lọ́run. I am had it out you. Yeah, I can't endure anymore. I cannot take this anymore.
Adarúgúdù ooo! Adarúgúdù ooo!
Ṣé kì í ṣe pé àbí ṣé ìyàwó mi ṣe?
Ó ṣe ìyàwó rẹ̀ ṣe, ó ṣe kábíyèsí, ó ṣe gbogbo àwọn olóyè ìlú pàápàá.
Bẹ́ẹ̀ni.
O lè rí ọwọ́ òsì abuké kì í ṣe tí ó dópin rẹ̀ báyìí o, lọ́rùn ọwọ́ báyìí.
Mi ò lè rí, àfi tí n bá fẹ́ tọra mi, mi ò lè rí.
Wèrè ń gbélé yín.
Afàrúrú awọ́rúurú afàrúrú afẹ̀kùnrú wọ́jà ọbọ̀.
Pé èmi ra mọ́ pé n ò fẹ́ jẹ́ kẹ́jẹ́ òdúró ná kó mi ra ó wá.
Bó ṣe wò mí, mo láya ńlé, bẹ́ẹ̀ mo sì lọ́mọ bíbá méjì, òun náà sì láya ńlé. Kí ni ìwọ nílé? Sọ fún mi, kí ló nílé?
Kátìkàtì rẹ pọ̀ o.
Ìyá wa, ṣé ò wá sí nǹkan? Ẹ ṣọ́rọ̀ yín sí mi ni. Ṣé mo gbé Àjàdí sórí ni àbí mo fàjàdí sẹ́sẹ̀ tẹ́ṣẹ́ wá jàdí kiri ilé mi?
Dánù rẹ sọ̀rọ̀.
Ajá.
Ọ̀hún kọjá lu yàrá ìjọba ń bà rẹ.
Ẹ wù mí, bí àgbàlagbà téèyàn ò bá lè bá wí bá ṣe tí ò dáa, ó ṣe náà sọ fún wọn, ó ṣe fún wọn burúkú yìí.
Kàyéfì lélẹ́sì o.
Mo ti fẹ́ ra.
Yé yé kí ìwọ náà dín ẹ.
Mo ti bínú rú bínú òsì báyìí rí tí mo kàn rìn lọ́jà nù.
Ó dáa, ó wàá ṣèpadà rìn lọ.
Mo padà wálé.
Ó ṣèpadà rìn lọ.
Ó dèjì.
Tó dẹ̀ jẹ́ nǹkan lẹ́sẹ̀ dààmú bọ̀.
Ẹ mọ́ dòwò. Ẹ̀yin ò rí ọmọ mi, ẹ sì wà ní àgbàdá mi, ara yín sì tù yín. Ṣé ẹ rí ojú tí mo là yìí? Ṣé ẹ bá tọ́jà tó sì gbọ́dọ̀ tó bá ọmọ mi lọ? Kí ni ó lẹ́nu ló pè yín?
Kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Ṣé èmi ni mo máa fúnra mi bẹ ọkùnrin? Ṣé bọ́kùnrin ló máa wá bá obìnrin?
Fọláwẹ̀, what is that? Dèjì.
Bólúwa yìí, Amẹ́ríkà.
Wà lówó lọ́wọ́, ní tọ́jú ìyàwó àtàwọn ọmọ yìí.
This is God's doing.
But you love me, my dear. I love you.
Ó wá jẹ́ kí ọmọ ẹ̀lẹ̀ kan sọ ẹ́ sínú cage.
You're also into drugs.
Ah, you are going nowhere.
Gbogbo owó ẹ̀ tó ń jí, ibi tó ń rún sí nìyẹn.
How dare you?
Ẹ soft drink ni wọ́n kó sórí freezer ń bẹ̀ yẹn náà.
Ó wà mẹ́ẹ̀ lórí mi ò fún ẹni.
Kí ló dé?
O ò mọ iye sọ́ọ̀tì tó ti gbà pẹ̀lú bisikì lọ́wọ́ ìyàwó mi tó sanwó.
Ó rí pé àṣìfẹ́ ọkọ ni wọ́n ni.
What are you doing here?
Wọ́n lọ gbálẹ̀ kúnlé ònlé.
Ọlọ́run tẹ̀ ti ṣe èyí tẹ̀mí fẹ́ lọ́lọ́run ti ṣe.
I truly love you. Get out of my house, Richie.
Wọ́n ní mi fúnra mi, mo máa pa ẹ́ dànù.
Mo wọ́ kàkàkí, mo dẹ̀ gbé kàkàkí dání. Ìgbà tí mo wọ́ kàkàkí tán, mo wá tapá kàkà. Mo bọ́ kàkàkí, mo fi kàkàkí kan sílé mi o. Mo bá tèmi lọ, èmi ò máa mọ́ gbá tálákà kí kàkà kí mọ́lẹ̀ tó mèrè. Jẹ́jẹ́ ni mo jókòó, mo bẹ̀yìn ayé ẹ má kọlù mi. Ayé yéyé, ẹ má sọ mí dọmọ ayò, ẹ má sọ mí dọmọ ayò, eré là ń fọmọ ayò ṣe o. Ayé yéyéyéyé, ẹ má sọ mí dọmọ ayò.
Yóò ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o, eré là ń fọmọ yóò ṣe. Last Friday, last Friday, last Friday, last Friday, ìṣẹ̀lẹ̀.